Ìwé máa kún gègé àtàn. Ká sọ díẹ̀ níbẹ̀ ká dákẹ́ lọ́rọ̀ ṣéwù Àmọ́dá. Ká sọ díẹ̀ níbẹ̀ ká dákẹ́ lọ́rọ̀ ṣéwù Àmọ́dá. Máa tọ́ka mẹ́rin tó dájú ọba fi pọ̀ṣọ̀ lálẹ́ o. Ẹ̀yìn bákan nàbí yìí náà fi kálíkì wá fi kúlùkì. Wàlámú yóò dànù fi ìlímì wàlá kárọ̀mì. Àwí olórin mú bọ̀ wá, ẹjẹ́ mú ìtúkéwù.
Wọlé Ọlọ́run tó ń jíṣẹ́
ṣéwù lámà foríṣọlá àmàdà ọmọ láti ṣe Dídá oníṣọ̀lá dádúró, a ní kò jẹ̀ṣà ní dídá o.
àgbà pẹ́.
Dídá oníṣọ̀lá dádúró, a ní kò jẹ̀ṣà ní dídá. Láti kópa tó pọ̀ láyé, bí ká máa tù yìí nídè. Ẹni tí sọnù láyé ń bí, oníṣọ̀lá fi wọ́n mọ̀nà. Pẹ̀lú wa tọ́ba yọ́nú sí, àkọlé ṣàníwá tiwọn. Tá bá ń sọ mímọ́ tó kúnná, yàtọ̀ sí ìta ṣètọ́ni. Bàbá oníṣọ̀lá gbárí o, mo fẹ́ rí. Bàbá oníṣọ̀lá gbárí, nínú mímọ́ kò lẹ́lẹ́gbẹ́. Wàhálà múnáwù mẹ́lá dùnà ìlímọ̀. Ìmọ̀dówó ìmọ̀dọ́là, ó ti di ìrẹpẹtẹ fún Ṣèkìnà Àmàdà. Fún Ṣèkìnà Àmàdà Alábìbí Ìṣọ̀lá.
Wọlé Ọlọ́run tó ń jíṣẹ́ ṣéwù Lábìbù Ìṣọ̀lá Ádámọ̀ lọ́wọ́ ẹ̀yàtàkùn ẹ̀ka rí bàbá pẹ́.
Kasuda ya akhi, man kana dha adabi, bí ra'is maliki sọ̀rọ̀ ṣaitana. Ọ̀rẹ́ mi tó bá ti rẹ̀ ní tó kéwú tó ń lo mímọ̀ tí wọ́n ké. Kó má tara wọn kò bínú, Ọlọ́run máa pẹ̀ gan wọn. Torọ́ lọ́n ló yan wọ́n níṣẹ́, ó sì máa ń bẹ pẹ̀lú wọn ní mọ́ni ádáli wà líyà àdàtú bìlẹ̀ hárìbì. Ẹni ń bínú ọ̀rẹ́ mi o, ó ń kọ́ lẹ́tà sógun ni. Ṣéwú Lábìbù Ìṣọ̀lá dàbí transformer tó ń múná. Wọnú ilé kéèyàn ó gbé jẹ́ kó má kágbá kò lára wọn. Torí transformer tó ń tanná tó bá mọ́ lò aṣáná. Àwíyé mo ti gbà fún iṣẹ́ Ọlọ́run lára Ṣéwú Lábìbù. Bóyá nítorí wípé orúkọ tún làjọ ń jẹ́. Òyìnbó ká àmàdà hùbà jámọ́. Wallahi.
Wọlé Ọlọ́run tó ń jíṣẹ́ ṣéwù Lábìbù Ìṣọ̀lá Ádámọ̀ lọ́wọ́ ẹ̀fọ́ ẹ̀ka rí bàbá pẹ́.
Wàrísàlì máa máa ṣàgàlì yàtọ̀rí kòwù. Wàlẹ́fù yẹ̀sìrì sìrùhù lílífùríadì. Qawmun azizun jaruhu lakinnahum yasilu bihi an walidayni wa mawlidi. Sa'adat bi qurratika layali fastamat. Wa man istama lidhawi sa'adati yas'adi. Wa man istama lidhawi sa'adati yas'adi. Ẹ̀yin aṣọ dára kà ní bíbí ìwúlò rẹ̀ òkè o. Ọmọ bàbá mi lágbàjì Ṣéwú Lábìbù Ìṣọ̀lá. Wàlíṣù bí wàlíṣà kí ni wọ́n àgbàjì ní bàbá. Ajípaná àdẹ́bọ̀rẹ́ ọ̀tá àwọn kèfèrí gbogbo. Ṣáìkà àwọn àfáà ìsánulẹ̀ olàmáì. Ìjọba àwọn àfáà Ìṣọ̀lá mi bá mi délé. Bàbá onílàwà ní ńlá tó fi ń kọ́mọ ní kéwú. Oníṣọ̀lá ṣe ráyé tó, ó tún ráyè fọlọ́run. Bàbá ó yẹsẹ̀ kúrò lójú ọ̀nà àwọn bàbá wọn ṣé bó ilé yàn ń bínú. Ṣé bó ilé yàn ń bínú? Wọ́n bínú ànábì kò jọjú. Wallahu ya'simuka minan nasi Ìṣọ̀lá. La takhafu darakan wala takhsha ẹ̀ máa fòyà. Kò sọ́gbọ́n kan kò sí ète o. Ẹ kò sọ́gbọ́n kan kò sí ète lẹ́yìn Ọlọ́run tó dáyé.
Wọlé Ọlọ́run tó ń jíṣẹ́ ṣéwù Lábìbù Ìṣọ̀lá Ádámọ̀ lọ́wọ́ ẹ̀yàtàkùn ẹ̀ka rí bàbá pẹ́.
يريدون ليطفئوا نور الله بأفواههم والله
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Gbogbo Ìlọrin.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Gbogbo àgbáyé o.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Iṣẹ́ Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Òní Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àkàndá Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹ̀ṣà lóníṣọ̀lá o.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kò lè rọ́nà lọ.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Lè bínú orí.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹni Ọlọ́run pọ́nlé.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Tani ọkọ̀ lábùkù.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹni Ọlọ́run gbéga.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Tani ó sọ pé ó relẹ̀.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹni àgbé síwájú.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ta ló lè fà sẹ́yìn?
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Iṣẹ́ Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bínú orí mọ́.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Iṣẹ́ Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kò lè bàjẹ́.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ilé Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kò lè wó.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ọlọ́run dání.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kò lè kú.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ọ̀gá ẹgbẹ́ jẹ́ forí.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹgbà fún kádàrá.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ṣé ewu lábìbù?
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bámidélé.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹ̀hẹ́.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bàbá mi Lágbàjì.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ó wá sí òdodo.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Akọ́mọ ní kéwú.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kọ́ wọn láyé pé.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àti kálámù.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹni tí ó sùn ṣe.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìṣọ̀lá o.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Aláwọ̀ àyàtà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ṣíkì lábí.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìlẹ̀ ìlímì.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Wàlímálì.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Wàlẹ́ àfíà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìṣọ̀lá wa.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba Yusufu Kasali.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Dáìmán abàdá.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjà ìtajì ìlíyàdí.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àlìmọ́nà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìṣọ̀lá mi.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bàbá onínú mímọ́.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bàbá olóríire.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bàbá onínúure.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Alálùbáríkà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba. Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àwíyé o.
Barakallahu fika ya Ahmada Aláwìyé, àwíyé àgbà, alájí àgbà, barakallahu fik. Olórin àgbáyé, ọmọ dáadáa, ọmọ olóríire, ìràwọ̀ rẹ̀ ò ní já, kò ní fẹ́ já. Á Yorùbá wíyé tí ì ṣe lórí yìí rí. Á ó lágbára, ò ní ṣubú. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Inna AlhamduliLlahi nahmaduhu wa nasta'inuhu wa nastahdihi ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا وسيدنا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. Àkọ́kọ́ lọ́hùn ọba, ọba elétò tí ń ṣètò fún gbogbo wa lórí tí ó kàn lọ́rọ̀ kálukú wa. Àkí ọba náà, Ọlọ́run kó má da ètò náà rú mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni a kí gbogbo àwọn àfáà wa jákèjádò gbogbo àgbáńlá ayé, àwọn tí a tara wọn sóríire.
Ọlọ́run jẹ́ ká rí wọn pé gbogbo àwọn tí wọ́n ti wà lálẹ́ kìámà lọ́ba kí gbogbo wọn. Bàbá àgbàlagbà jì, bàbá àgbàlagbà jì àgbà, al-mu'assis al-kabir al-akbar, bàbá dáadáa, bàbá eléríire, bàbá dáadáa, bàbá eléríire, rahimahullahu ta'ala. Ọlọ́run bá wa kẹ́ bàbá àgbàlagbà jì, Ọlọ́run bá wa kẹ́ bàbá àgbàlagbà jì àtàwọn àti bọ̀dá wọn, bàbá wa àgbà Atẹ́bíṣe, Sheikh Usman Dikko al-Arif billah Atẹ́bíṣe, bàbá alágbàjì, Ọlọ́run bá wa kẹ́ wọn àti gbogbo àwọn tó ti lọ, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Bàbá wa àgbà Sheikh Busiri, bàbá sáré nínú àgbàjì náà, bàbá tó bàbá tiwa, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àwọn àgbàlagbà pátápátá wájú Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá lámúnigun, bàbá lárọ̀, bàbá wa àgbàlójùbú, bàbá ní pàkátà, bàbá lájíkòbí, bàbá àfọ ọkọ, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Bàbá wa àgbà ọlọ́run nìbàdàn, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Bàbá wa lókùn mímọ́ lọ́yọ̀ọ́, Ọlọ́run bàbá alẹ́ ọlá, bàbá aládọ́ta, bàbá ilé àwùsàn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ wájú Ọlọ́run bẹ́ẹ̀ náà, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Yìí lè dákọ̀ wọn tán o. Bàbá lábẹ́òkúta, bàbá wa àgbà ọlá púpọ̀, Sheikh Abdulkareem, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn àti gbogbo àwọn tó jọ lùgbà yányán. Bàbá wa àgbà Sheikh Adam Abdullahi Al-Aluri, bàbá wa àgbà mọ́sígbà Sheikh bàbá wa Kamaldeen Al-Adabi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn àrífì tí wọ́n jẹ́ al-Arifu Rabbani, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Sheikh Salati, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. La hawla wala quwwata illa Balagaji, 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 rahimahullahu ta'ala.
Agbájínà tí ń yé ènìyàn tó bá ti dòkó ayé. Ibẹ̀ lẹ́rú tí ń dọ́mọ ìdùnnú tá tún padà dògo. Àmọ́ ìmọ̀ gángan lágbàjì máa ní aláwùrà gbèsè. Báwọn èèyàn wá ń pọ́n nínú ẹ̀ṣẹ̀ mi kó kárí àgbáyé. Ẹ̀sìn kan ṣe bàgbàjì ìpìlẹ̀ tó gbé sùnà lérí. Àbí ta ló máa ń dárùn gbọ̀n sí tàtúrà ìyàwó? Láwàní nínú súnà náà bí ní ṣe bàgbàjì ló ń wé. Ogún tí wọ́n ń jẹ́ lágbàjì máa ní kákọ́ níyàn ní kéwú. Kámọ̀nà ká tún fi ní mọ̀ọ́nà ẹ̀ka gbàjì kú iṣẹ́. Ẹ tura kí n kára gbàjì.
Pẹ̀kú ara fẹ́ra pa àwọn ènìyàn náà tó ti lọ. Ọlọ́run má balẹ̀ àgbàjì jẹ́, àmín.
Sálíù Mustapha Turaki ló ní. Kọ́lọ́n lẹ́kọ̀ọ́ ike àwọn tó jẹ́ wípé wọ́n ti fàyè wọn ṣiṣẹ́ ọ̀run tó jẹ́ lé. Nínú ilé àgbàjì wọ́n gbìyànjú gidi gan. Fúnlọrin tẹ̀sìn Ọlọ́run fi dúró déédéé. Ṣéìkù Yusuf Abuaji bàbá rere. Bàbá onímọ̀ tó fi kéwù ẹ̀ sọ tí wá dire. Kọ́lọ́n bá nírọ̀jò ìkẹyẹ àti gẹ̀. Sí kábàárì Abuaji àná bàbá rere. Ẹ ṣùrà kí n kára gbàjì.
Pẹ̀kú ara fẹ́ra pa àwọn ènìyàn náà tó ti lọ.
Ẹkú Ti lọ.
Ọlọ́run má balẹ̀ àgbàjì jẹ́, àmín.
Ibi tí Yusuf Abuaji wá báṣẹ́ dé o, ibẹ̀ ni Dáwùdù Àgbàjì tí wá túnṣẹ́ gbé. Wọ́n ṣiṣẹ́ kún tó ṣe kí àwọn kan ó tó kú. Ọlọ́run lẹ́kùn ìkẹ́ fún bàbá rere. Ṣé Abdullahi níbẹ̀ ni wọ́n gbé gbéṣẹ́. Àṣekún ọ̀la ní iṣẹ́ kò bá lè jẹ́ rárá. Kó tó di pé wọ́n lọ odò wá wí pé wọ́n kú. Ṣùgbọ́n kú ti ṣùwọ́ fún ẹ̀dá ayé pátá yẹn. Ọlọ́run bá ní káwọn àlìfà tí wọ́n ríṣẹ́ jẹ́ o. Lẹ́yìn Abuaji àdàrà bàbá rere. Ẹ̀ tura kí n kára gbájì.
Pẹ̀kú ara fẹ́ra pa àwọn ènìyàn náà tó ti lọ.
Ẹkú
Ọlọ́run má balẹ̀ àgbàjì jẹ́, àmín.
Àti pé ṣó yẹ kán lọ ni?
Kò yẹ.
Ṣẹ́yìn náà rí tí kú ṣe?
Kò dáa.
Ó ṣe mú bàbá ńlá gbàjì àgbà
lọ.
Ló tún mú Ṣéìkù Dáúdù.
Kò dáa.
Ṣéìkù Abdullahi tó ṣẹ̀ṣẹ̀ lọ. Wọ́n dùn wá kí wá la ó ṣe.
Kò sí o.
Nítorí pé dandan ni kú.
Dandan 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 sani kú o.
Olówó ayé dandan ni kú.
Dandan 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 sani kú o.
Ọlọ́rọ̀ ayé dandan ni kú.
Dandan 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 sani kú o.
Aláṣẹ onípò dandan ni kú.
Dandan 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 sani kú o.
Oníbímọ dandan ni kú.
Dandan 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 sani kú o.
Ọba níjòyè dandan ni kú.
Dandan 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 sani kú o.
Iṣẹ́ mímọ́ tó gbé dání. Ọlọ́run aláàlóyọ̀ wọn níṣẹ́ bá. Kò dẹ̀ ní sọ pé òun ò ṣe mọ́ láéláé. Lópin ìgbà tí Kúránì ò bá ní tí. Ilé alálùfáà ò lè dá oró. Àrólé ànábì kù làwọn jẹ́ láyé. Babalàgbà kiri ẹni kọ́lọ́run ṣọ́ wọn àmì.
Babalàgbà jí ẹni kọ́lọ́run ṣọ́ wọn àmì.
Ẹni babalàgbà kiri ẹni kọ́lọ́run ṣọ́ ẹ Àrẹ̀mú.
Babalàgbà jí ẹni kọ́lọ́run ṣọ́ wọn àmì.
Sheikh Muhammadu Awwal Ọláyínká mi Àrẹ̀mú tí babalàgbà kiri ẹni àwọn náà kú ní ọ̀tọ̀ sí. Láwọn ní àdínní àtiwé sórí àlìfà ẹ̀gí alárẹ̀mú ni ó ṣe babalàgbà kiri ẹni bàbá àlìfà Àrẹ̀mú.
Babalàgbà jí ẹni kọ́lọ́run ṣọ́ wọn àmì.
Ṣẹ́rí tí náà bá fi lólẹ̀ kó tọpẹ́. Àrẹ̀mú àlìfà bàbá ni. Torí pa ìṣíbi ìlú fìlì. Mákàbárì mi ti lò àṣàdì. Ẹkùn náà ló ń jọ ẹkùn ṣẹ́rí. Tànà náà ṣáà ní tèmi. Àrẹ̀mú jọ fàdà ẹ̀ gidi. Nígbà ń bẹ nílẹ̀ tókun. Ó tún wá lè kọ́ níyàn yege. Akíntúlà lífà ọ̀rọ̀ ń bẹ nílẹ̀ wá sí òdodo. Lẹ́nu bá mi Àrẹ̀mú akáàgbájì kú oríire.
Babalàgbà jí ẹni tí bàbá ń ṣọ́ wọn àmì.
Gbogbo ara gbájì òyà ká túbọ̀ lọ sí ha orin. Ká má ṣe pé ya ìfẹ́ ní ká ló láàrin ara wa. Torílẹ̀ àgbájì ìjẹ̀lẹ̀ tó tóbi nínú ìlú. Àṣìṣe ilé yẹn lọ́ta máa ń wá kíkọ́ lè pẹ̀gàn. Káwá má gbàfẹ́ lé nìní. Orin ẹ̀rín wà láyé. Torí pé àlìfà Àrẹ̀mú kò lè dá iṣẹ́ yẹn nìkan ṣe. Ká fọwọ́sowọ́pọ̀ kádìjọ gbàgbàjì lárugẹ ni.
Babalàgbà jí ẹni kọ́lọ́run ṣọ́ wọn àmì.
Ọlọ́run ṣọ́ àlìfà tòní kó má fi wọ́n lẹ̀ fàyè mu. Iṣẹ́ tó rán wọn ìlà yìí wá pẹ̀lú wọn kan lè ríṣẹ́ jẹ́ kíkún ẹ̀mí ta láàfíà ara. Wá fi dá àlìfà lọ́la kọ́ má ṣàárẹ̀ láyé. Kíkú òjijì jìnnà sí bàbá àlìfà Àrẹ̀mú. Kéyí tó lọ ó jìnnà síra wọn tọ́sọ́dé àgbájì dàwòrò.
Babalàgbà jí ẹni kọ́lọ́run ṣọ́ wọn àmì.
Àyàká bàtà lè rìn bí máa wà lùdá. Àyàká bàtà lè rìn bí máa wà lùdá. Sàmásì bí ṣàìrì àdì nàdá. Àmàfílù sáhàtì yá hàìfùhà. Làhà sàmsàmù lè rìn bí yúrì sọ̀dá. Mọ̀álìmù àdàkà àrùkànùhà. نجوم السماء به يهتدى فإن فرندا تحاكي الحطيب ضريح المؤسس ذاك الندى لقد يرس الأجر من سوى ونال قصى العلم فوق المدى وكانت لنا الأم في صدرها صفي الرداع الذي يفتدى فرضوان ربي فرضوان ربي على أبهجي يجود كوابل لا كندا أبدو لوري.
Bàbá Bùhájì Àgbàjì ní bàbá olóríire.
Bàbá olóríire gbé láti dájí àwa nàdó lóríire.
Bàbá Bùhájì Àgbàjì ní bàbá olóríire.
Sálíù Mustapha Turaki wa nílọrin, láṣẹ ọba wa nílọrin, ẹ ṣe ṣeun fún bàbá. Ibrahim Sùlẹ̀kọ́yìn ní ọba wa tó jẹ́ nílọrin. Pẹ̀lú Ìlọrin lápapọ̀ ló mi ṣàgbàjì. Kákí wọn pọ́n kú ìrọ̀jú, ọjọ́ àjìnà síra wọn. Ṣéìkù Sálímọ́nà àfa ọba Ṣọlá gbẹ̀rú. Sẹ́ríkì Mọ́lámì Turaki ń kí bàbá. Àfa Abdul Qadiri ọmọ àlùbáríkà Turaki ń kí bàbá. Sheikhu Muhammadu Ahmadu Labibu ìjọba lágbàjì Turaki ń kí bàbá. Ẹ̀yin ló jẹ́ wípé abolóríire gbé láti dájí àwa àdólóríire.
Bàbá Bùhájì Àgbàjì ní bàbá olóríire.
Àjàgbé kọjá bẹ́yẹn lágbàjì, lámúnigun kọjá bákan ni. Ẹ̀yin alájàgbé kọjá bẹ́yẹn lágbàjì.
Lámúnigun kọjá bákan ni. Àfi wọ́n kí gbogbo sùnmù alápapọ̀. Ẹkún ìdílé abúrájì bàbá rẹ̀.
Àjàgbé kọjá bẹ́yẹn lágbàjì. Támúnigun kọjá bákan ni. Àjàgbé kọjá bẹ́yẹn lágbàjì. Támúnigun kọjá bákan ni. Àfi wọ́n kí gbogbo sùnmù alápapọ̀. Ẹkún ìdílé abúrájì bàbá
Àwílẹ̀ kan sí pàjágbé kọjá bẹ́yẹn lágbàjì. Lámúnigun kọjá bákan ni. Lálágbàgbé kọjá bẹ́yẹn lágbàjì. Bàbá Lámúnigun kọjá bákan ni. Àfi tí wọ́n kí gbogbo sùnmùrà alápapọ̀. Ẹkún ìdílé abájí bàbá rẹ̀.
Àjàgbé kọjá bẹ́yẹn.
Ọ̀nà sísun járù ọjà lákìnnà. Yẹ̀sùn ló bí àwọn àlìyé wà mọ́lì. Fàṣàkọ́ bàbá bí àwọn ṣàbí gbòmìgọ́. Kìyàmá mi náà lọ́mọlíkìlì kẹrì. Bílí ayé àjí bàbá rẹ̀. Àwíyé o.
Barakallahu fika ya Ahmada Aláwìyé, barakallahu fik. Gbogbo òjò sùmùrà káàkiri àgbáńlá ayé, gbogbo ohun tí ń jẹ́ sùmùrà, ọlọ́mọba dó tì yín, ọlọ́mọba pẹ̀lú yín. Gbogbo sùmùrà fi kulli rubu'il alam, ọlọ́mọba wa ṣàánú yín, ọlọ́mọba dó tì yín, ọlọ́mọba pẹ̀lú yín. Gbogbo sùmùrà lọ́kùnrin lóbìnrin ní gbogbo ohun tí ń jẹ́ kàràkàrà ayé, Allahu yakunu ma'akum. Sùmùrà ẹlẹ́hàá, sùmùrà àfáà, sùmùrà ọmọ kéwú, sùmùrà àyà, sùmùrà bàbá. Lánàá ìkan náà àwọn sùmùrà wa tó jẹ́ ọmọ wa ní Ọ̀yọ́, ó pè wá láti ìlú òyìnbó lọ́hùn, ó pè wá láti ìlú òyìnbó lọ́hùn, jẹ́ ọmọ bàbá àgbà Yọlá Queen, ọlọ́mọba ń dúró tiwọn náà àti gbogbo àwọn irú rẹ̀ tó rí bẹ́ẹ̀ tó jẹ́ wọn sùmùrà lóbìnrin, àwọn ọmọ tí wọ́n pọ̀n sínú ẹ̀há, Allahu Akbar, lóbìnrin tẹ́ pé inú ẹ̀há lẹ gbé dàgbà, gbogbo yín bẹ ní gbogbo ibi tó jìnnà, ẹlòmíín wà ní òyìnbó, ẹlòmíín wà ní Libya, ẹlòmíín wà ní Cairo, gbogbo yín tẹ́ ẹ ti rìnrìn yànjú lọ láti jẹ́ èèyàn, Ọlọ́run jẹ́ eré èèyàn jẹ́dé. Tẹ́ bá jẹ́ èèyàn náà, ìjọ yín náà ló mú yín. Ọlọ́run jẹ́ eré èèyàn jẹ́dé, Ọlọ́run jẹ́ eré èèyàn jẹ́dé. Gbogbo àwa ọkùnrin náà tá a jẹ́ ọkùnrin inú yín tá à ń wé láwà ní, Ọlọ́run mọ́jà wa náà tọrọ jẹ. Zumurati, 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 ìjọ mi zumurati.
الشيخ الأوزاعي أحمد اللبيب الأبهجي ìjọba. يا زمرتي أفديك كل عشيرتي، روحي وجسمي زمرتي، ولك الفداء أبابو أجيبه láti dájí àdólórí rẹ̀. Àbọ̀lórí rẹ̀ láti dájí àwa àdólórí rẹ̀. يا زمرتي أفديك كل عشيرتي، روحي وجسمي زمرتي، ولك الفداء إذا أنت أحسنت الأمل في الورى، رويتني علما وفي أكلي قدا، أنت المراد لكل من رام العلا في كل معالي جمعت رقم الإداء أبابا أجيبه láti dájí àwa àdólórí rẹ̀. Àwọn olórí rẹ̀ láti dájí àwa àdólórí rẹ̀. وإليك ياوي كل من يبغي الهدى من كل فاج في البلاد كذا بدا أبناؤك الأبطال من بين الملا صاروا كأشبال ترى حتى الغدا، ومن انتمى ومن انتمى بك سمرتي يسعد بلا ريب ويا كل يا ترى من كل يدا أبابا أجيبه láti dájí àwa àdólórí rẹ̀.
لبعاك علم فيك يا بحر الندى إقرارك الجلباب تزيين النساء أنت الأساس السمرة شرت الشدى وإمامة أفردتها لسمرتي إني أحبك في العشيات والهدى. Abákọ̀ àjígbé láti dájí àwa àdó lórí rẹ̀. Àbọ̀lórí rẹ̀ láti dájí àwa àdó lórí rẹ̀. Rọ̀ṣùmá kájú rábànà ilé àbọ̀ àjí. Rọ̀ṣùmá kájú rábànà ilé àbẹ̀ àjí. هو يوسف الإكريس من نشر الجدى مع ذلك الهند مضيق الهيصر إرامهما ربي ودا أقصى المدى وكسمرتي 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 رباه من كيد الندى ومن الفشل والهدم ربي والردى. Abákọ̀ àjígbé láti dájí àwa àbádọ́ lórí rẹ̀. Àbọ̀lórí rẹ̀ gbé láti dájí àwa àdó lórí rẹ̀. Kéwú pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ohun tọ́lọ́run wí tànà bí sọ. Ní àgbáyé ni. Káwé láwà ní sórí wa. Ká dárò sí ìlágbọ̀n. Káyàwó ilé wa. Ká kọ́mọ ní kéwú. Ká ṣàpọ́nlé àwọn tó kọ́ wa. Òṣàlàgbé dání. Kéwú pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Àwíyé o.
Barakallahu fika ya Ahmada Aláwìyé. Ẹni pé àwíyé, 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 àwíyé náà sáré. Barakallahu fika, ìràwọ̀ rẹ̀ ò ní jábọ́, sùnmọ́lá kọ̀ fáwọn rẹ̀. Náà, ìyá ká lọ síbi prógámù tí a fẹ́ ṣe. Mo fẹ́ ṣe níjọ́ Jímọ̀, mi ò ráyè ṣe mọ́. Ojú bẹ́lẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ prógámù níjọ́ Jímọ̀, mo wá tọ̀nà sí wáàsí wọn. Àwọn èèyàn ni wọ́n ń dà mí láàmú lórí ọdún yìí. Ọ̀rọ̀ pé ṣáà lè jajá àbá lè jajá, kí làwọn àfẹ́sìn wí lórí ọ̀rọ̀ ajá jíjẹ. Ó ti sọ̀rọ̀ ajá rí, but aspect mo lọ ńbẹ̀ ni pé ṣáà lè sìn, ṣáà lè tà á. Ibẹ̀ ni mo lọ, mi ò sọ jíjẹ rẹ̀. So àwọn èèyàn wá ń dà mí láàmú, wọ́n ń fún mi ní problem lórí ẹ̀ pé ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ajá yìí, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ajá yìí. So mo padà wá rí àwọn ọ̀kọ́ tíwù kan, àwọn videos kan tí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ ajá. So mo wá rí pé ó dàbí pé fọ́wọ́dọ́ ń lọ lórí ẹ̀ ni wọ́n fi fẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ajá yẹn. Èmi as a person, mi ò dẹ̀ fẹ́ like anything tí ó bá ti jẹ́ ọ̀rọ̀ fọ́wọ́dọ́ ò sí fọ́wọ́dọ́ kankan, mi ò like ẹ̀. Nítorí pé tí ẹnìkan bá dá bákan, tí èèyàn bá dá bá mi, bí ìgbà tẹ́ pé èèyàn ń challenge àfáà yẹn ni. Àmọ́ ìgbà tí èèyàn ò bá ti sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n orí lásán tó ń ka tírà jáde gẹ́gẹ́ bí táwọn èèyàn sọ, mo ní mi like kí n máa bá èèyàn fa kan pé ẹni tó bá ka tírà òun ló mọ tó rí tírà tó fi kà tó fi sọ bẹ́ẹ̀. So kò í sọ̀rọ̀ ebú lọ̀rọ̀ ẹ̀sìn, kí dẹ̀ sọ̀rọ̀ ká máa attack èèyàn pẹ̀lú pé kí ẹ máa pe ẹni tó dájọ́ bí wò ó ṣe rò ó, bí wò ó ṣe gbà á sí, kó máa pè lópònú, kó máa ní kèfèrí ni, kó máa ní kò mọ ẹjọ́ dá, kó máa ní kò mọ kéwú. Ṣe kò mọ kéwú ló ń wí àràfin lẹ́nu. So ẹ̀yàn, nǹkan báyẹn èmi fẹ́ dá sí fi sabilillah. Torí pé n ta lè sọ pọ̀ lẹ́ gan, ta lè sọ ó pọ̀ jaburata nínú ọ̀rọ̀ ẹ̀sìn tí ń da nǹkan rú. So ọ̀rọ̀ fatiwa tó bá ti jẹ́ àwọn masáìlú kìláfíà, àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ń yapa ẹnu sí. So àbí àwọn nǹkan kan tí èèyàn ó dá, tí ó dá wàhálà lẹ̀, tí àwọn èèyàn, tí èèyàn fi ba ìgbàgbọ́ àwọn èèyàn jẹ́.
Kí ẹ má wulẹ̀ treat anything tó bá jẹ mọ́ bẹ́ẹ̀. Ọlọ́run, àìmọye àwọn ọ̀rọ̀ tó yẹ kọ́lọ́run sọ tó dákẹ́ nípa rẹ̀ tí ò sọ. So owó ní kí èèyàn máa sọ̀rọ̀ tí ó máa gbàgbọ́ àwọn èèyàn jẹ́ àbí gba ibi táwọn èèyàn jókòó sí nínú ẹ̀sìn jẹ́. So gbogbo nǹkan tí ó bá gbàgbọ́ jẹ́ kò dáa. Àwọn nǹkan tó lè da nǹkan rú mọ́yàn lọ́wọ́, kí èèyàn máa treat ẹ̀. Bí irú ọ̀rọ̀ ajá jíjẹ yìí nísìnyí. So nínú àwọn nǹkan tó lè da nǹkan rú mọ́yàn lọ́wọ́ ni. Kò nídìí kéèyàn máa sọ. So because àwọn èèyàn kan wà tí wọ́n gbọ́ yé síbi pé bí àwọn èèyàn kan jẹ́, bí àwọn àǹfààní ká jẹ́. So gbogbo táwọn èèyàn bá wá máa ṣìyàn gbọ́yé lé lórí, kéèyàn má wulẹ̀ dájọ́ rẹ̀, kéèyàn fi ilẹ̀, kó má dájọ́ rẹ̀. Kì í ṣe, kò sí ẹnìkan tó lè máa sọ authority pé òun gbọ́dọ̀ sọ kínní. Ní ìmọ̀ authority sọ àwọn ọ̀rọ̀ kan tí ó dá wàhálà lẹ̀ nínú ẹ̀sìn, tí ó bá gbàgbọ́ àwọn èèyàn jẹ́, kò dáa. So àwùjọ yìí ń sì ń bàjẹ́ pẹ̀lú ìbàjẹ́ àwọn lọ́balọ́ba, because ìbàjẹ́ àwọn àfáà. Béèyàn bá ti sọ kankan nísìnyí, àwọn èèyàn ti believe pé ibi àfáà ló sọ. So àwùjọ máa bàjẹ́ lọ. Ó ti yé, ìkan náà àwọn àfáà ló sọ bẹ́ẹ̀. Àwùjọ ń bàjẹ́ pẹ̀lú ìbàjẹ́ àwọn àfáà. Àwọn èèyàn ńlá nínú ayé, àwọn náà ń bàjẹ́ pẹ̀lú ìbàjẹ́ àwọn àfáà. Tó bá ti máa àfáà ṣe kinní kan, àbó sọ kinní kan, àwọn èèyàn máa quote ẹ̀. Òun ni wọ́n máa quote tí wọ́n fi máa sọ pé a lè ṣe kinní yìí tí bá àwọn àfáà ṣe. Àwùjọ máa bàjẹ́ pẹ̀lú àwọn àfáà. Àwọn ọba náà máa bàjẹ́ pẹ̀lú àwọn àfáà. Àwọn ti pé àwọn àfáà sọ kinní kan, kinní kan, a lè ṣe. Ó ti yé. Àwọn àfáà bú, àwọn àfáà bú, àwọn àfáà bú, àwọn adájọ́ bú. Ẹ̀ ń bá jẹ́ adájọ́ tó wá jẹ́ èèyàn bú, bó ṣe rí náà ni ó fi dájọ́. Ó ti yé. Àfi kéèyàn ṣọ́ra. Mi ò. So tí àwọn èèyàn burúkú bí àwọn ọba bú tá bá kéré nínú ayé tí wọ́n bá ti sí mọ́, aburú ó dínkù, kò ní sáburú mọ́, kò ní sáburú mọ́. Gbogbo àwọn nǹkan tó bá ti jọ mọ́ bí àwọn màsáìlù báyìí tó lè máa dá wàhálà lẹ̀ táwọn èèyàn fi máa ṣe ọ̀nà, mi ò rò kó dáa kéèyàn máa sọ. Bí ọ̀rọ̀ ajá yìí. Gbogbo àwọn màsáìbù mẹ́rẹ̀ẹ̀rin, Ṣàfíyà ni, Àǹbàlíyà ni, Màlìkíyà ni, gbogbo àwọn màsáìbù, gbogbo àwọn ojú ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tá ń tẹ̀lé, kò sẹ́ni kankan tó àbáha hákìlù láàmì ilẹ̀ àlìkẹ́lì. Gbogbo àwọn àfáà tá ń tẹ̀lé nínú ẹ̀sìn, ẹnì kankan ò sọ pé ká jajá. Gbogbo àwọn àfáà ẹ̀sìn tá ń tẹ̀lé, kò sẹ́ni tó àbáha hákìlù láàmì ilẹ̀ àlìkẹ́lì. Kò sí. Kò sí. Ìlú tó bá ti wá ń jajá, ìlú tó bá ti wá ń jajá, ìlú tó bá ti ń jajá, kò kàn wá. Torí wọ́n ṣe mùsùlùmí. Gbogbo àwọn afá mẹ́rẹ̀ẹ̀rin tá ń tẹ̀lé, ẹnìkan ò bá, ẹnìkan ò ṣe jíjajá lẹ́tọ̀ọ́. Ẹni ibi tó bá ti wá ń jajá, àwọn náà ń jẹ́ fúnra wọn nu, kò kàn wá. Ó ti yé. So kí ẹ máa tìtì àwọn tó ń jajá náà rẹ̀ sìn. So bí kàtàwà náà ń táwọn encourage àwọn èèyàn kan máa jajá ni. Ó ti yé nísìn. Kò sí tọ́lọ́hun, kò sí nǹkan gbẹ̀yẹ̀, kò sí nǹkan tọ́lọ́hun ò dájọ́ rẹ̀ nínú Al-Qur'ani. Kò sí nǹkan náà. Kò sí nǹkan yẹn tí a sọ pé Ọlọ́run ò dájọ́ ẹ̀ nínú Al-Qur'ani. Ó lè kàn mọ́ àgbẹ̀ pẹ̀lú tẹ̀sírí pé kó là mọ́lẹ̀.
Ọlọ́run kan lè mọ́ làmọ́lẹ̀. Nínú Al-Qur'an, mo fẹ́ sọ sọ̀rọ̀ kí tó wọnú tíra ni o. Nínú Al-Qur'an, Ọlọ́run sọ̀rọ̀ ọ̀run, ó sọ̀rọ̀ ìrun nínú Al-Qur'an, àmọ́ kò sọ̀rọ̀ bá ti kí. Ṣùgbọ́n àdìsí wà ńlẹ̀ fún láti ṣàlàyé bá ti kí. Èyí ò gbọ́dọ̀ mú Al-Qur'an lásán kó wá lóhùn ò nílò àdìsí mọ́. No, àdìsí wa ṣàlàyé Qur'ani. Ọlọ́run ní ká kírun, àmọ́ kò sọ bá ti kí sínú Kùránì, ṣùgbọ́n ó fà ní ìṣàlàyé bá ti kí. Ọlọ́run sọ̀rọ̀ ààwẹ̀ nínú Al-Qur'an, àmọ́ kò sọ̀rọ̀ bá ṣe gbà nínú Al-Qur'an. Ó kàn ní àyàmú màdúdà, àwọn ọjọ́ kan tó ló ń kà, 3 days náà ló ń kà, kódà 2 days náà ló ń kà. Hadisi ló ṣàlàyé rẹ̀ fún wa ipe bá ṣe gbàwẹ̀ ní tó jẹ́ ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Níta hadisi fi wà náà nù. Àwa lè gbọ́rọ̀ Ànábì náà yìí, a lè gbọ́rọ̀ Ànábì náà yìí, àfi ká gbọ́ ní táwọn sọ̀hábà tán bá sọ ń pa rẹ̀. A sì lè gbọ́rọ̀ àwọn sàábé náà rí, a lè gbọ́ yé, àfi ká gbọ́rọ̀ àwọn tábì yìí náà yìí. Torí ẹ̀ àwọn kinní wọ̀nyí náà fi pè é ní masọ́dírú tashri'il ahkam, masọ́dírú tashri'il ahkam. Sẹ́ńgbọ́ gbogbo tó bá ti pè é ní àràmù níbi kan nu gbogbo ẹ̀ nínú àwọn masọ́dírú yìí, kò sẹ́yìn tí ká máa fọ̀rọ̀ yẹn dá wàhálà lẹ̀. Níbo míì náà àràmù náà ní kí ni wọ́n máa jẹ, àràmù náà ní máa jẹ, àràmù ní nǹkan yẹn máa jẹ. Ó dáa, ẹ wá já làmọ́lẹ̀. Sọlọ́hún gan ní ká mọ̀ jàjà àbí ó ní àmọ̀ jẹ? Sọlọ́hún gan sọ wọn lè kúrò ní ká mọ̀ jàjà àbó ní ká mọ̀ jẹ. Ó dáa, Ọlọ́run ní àmọ̀ jàjà. Torí ó jẹ́ pé wá pé inú àdìsí pé àwọn inú àwọn ìdọ̀tí, inú àwọn ẹ̀gbin náà ní ajá wà. Ìdọ̀tí ẹ̀gbin lajá wà. Nínú Al-Qur'an, Ọlọ́run ní yas'alunaka maza uhilla lahum kul uhilla lakumu tayyibatu. Yas'alunaka, wọ́n wá bí wọ́n ń ṣe Ọlọ́run léèrè pé maza uhilla lakum, kí ni nǹkan tí wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fún yín tẹ́ ẹ lè jẹ? Kul, dáhùn lóhùn pé uhilla lakumu at-tayyibatu, gbogbo ohun tó bá mọ́ ni wọ́n ní ẹ máa jẹ. Ó wà nínú Suratu Maida number 41, ibẹ̀lẹ̀ ti bá. Gbogbo ohun tó bá ti dá, tí túmọ̀ sí pé gbogbo ohun tó bá ti dá ẹ má jẹ. Níbòmíì Ọlọ́run tó sọ fún mi, ó ní yá ayyuhal ladhina amanu kulu min tayyibati ma razaqnakum. Ó wà nínú Bákọ́rà number 172. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́, kulu, ẹ máa jẹ min tayyibati, àwọn nǹkan tó mọ́, ma razaqnakum, tá a ṣe níjẹ fún yín, tá a ṣe nírọ̀rùn fún yín. Ó wà nínú Bákọ́rà 172. Nínú Àrọ́f number 157, Ọlọ́run wàyùhìlù láhùnmú àtọ̀yìbàtù wàyùhàrìmù alayhimul khaba'isa. Yuhillu lahumu at-tayyibatu, Ọlọ́run la ṣe gbogbo ohun tó bá mọ́ àṣẹlẹ̀tọ̀ fún yín. Wa yuharrimu alayhimul khaba'isa, gbogbo tó bá ti jẹ́ ẹ̀gbin àṣẹlẹ̀wọ̀ fún yín, ẹ gbọ́dọ̀ jẹ.
Ohun tó tọ́ sọ́dẹ̀ tó fún yín kẹ́ ẹ máa jẹ. Gbogbo ohun tí ó sì da náà ẹ gbọ́dọ̀ jẹ. Ọ̀ǹda tí ò da náà lájá wà. Ọ̀ǹda tí kò da òun náà ni ajá wà. Ajá ò sí nínú tá a lè jẹ, sí nínú tá a lè jẹ. Òun náà ni hadithi Abu Hurairah tó ní àlejò sọ yìí pé an Abi Hurairata ani nabiyyi sallallahu alayhi wa sallam qala, wọ́n lànà bí ní kullu dhi nabi mina sibai fa akiluhu haramun. Kullu dhi nabi mina sibai fa akiluhu haramun. Gbogbo tó bá ti ní eyín ọ̀gàn, tó bá ti ní eyín ọ̀gàn nínú àwọn ẹranko lọ́wọ́ ọjà, fa akiluhu haram, jíjẹ rẹ̀ èèwọ̀ ni. Èèwọ̀ ni, èèwọ̀ ni jíjẹ rẹ̀. Kò dógbà. Fa akiluhu haramu, jíjẹ rẹ̀ èèwọ̀ ni. Ó wà nù Muslim 1400 333 ibẹ̀ ló wà. Ó wà nù wà Zadu bunu Abbas, wà kullu si makhalabin mina tayri, wà kullu dhi makhalabin mina tayri, àti gbogbo tó bá ti lé ẹnu jà nínú àwọn ẹyẹ tó lọ́gàn nínú ẹyẹ náà, a gbọ́dọ̀ jẹ. Wa Ibn Abbas qala, ó ní náà Rasulullahi sallallahu alayhi wa sallam an kulli dhi nabi min as-sibahi. Gbogbo makhalabi, gbogbo tó bá ti jẹ́ eléyìn ọ̀gàn nínú ẹyẹ náà, àgbọ̀rọ̀ jẹ́. Ibn Abbas sọ yìí pé ó ní àlẹ́ mi ní an kulli dhi nabin náà Rasul an kulli dhi nabin min as-sibah, gbogbo tó bá ti jẹ́ nǹkan ọlọ́gàn nínú àwọn nǹkan tó lọ́wọ́ ọjà, wa an kulli dhi makhalabin min at-tayr, àti tó bá ti jẹ́ makhalabu tóun náà ní sọ̀nsọ̀ ẹnu tó fi lè ṣe nǹkan tí ò da náà yẹ, àgbọ̀dọ̀ jẹ́. Wọ́n wà nù àdìsí Imam Ahmad 3583. Al-Mazhabu ash-Shafi'iyya, mọ́sàbí bàbá wa al-Imam Shafi'i, qal al-Imam al-Khatib as-Sirbini, bàbá yẹn ó ní mu'allaqan ala qawli al-Imam an-Nawawi, wọ́n ṣe tàlíkù sí gbólóhùn Imam Nawawi, wọ́n ní wa yu'ramu bagilun wa imarun ahliyun wa kulli dhi nabin min as-sibai, fayaqul wa min dhi nabin al-akl wal-insir wal-fahdu. Wọ́n ní aṣèléwọ̀ bágílú wa ìmárù, àlìfẹ́ndẹ́rì àti kẹ́tẹ́kẹ́tẹ́, wa kullu dhi nabi min as-siba, àti gbogbo tó bá jẹ́ zinabi, àwọn eléyìí ìjà nínú àwọn ẹranko tó lè lọ́wọ́ ìjà síyàn. Fayaqul wa min dhi nabi al-kalbu wal-inzir wal-fahd. Wọ́n bá fi ọ̀rọ̀ wọn lé pé wa min dhi nabi, nínú tá a lè sọ pé zinabi ló wà ní tó léyìn ìjà tó ní ọ̀gàn ìjà, òun náà ni alikẹ́líbù wà. Bàbá yẹn làmọ́lẹ̀ bẹ́ẹ̀ ni alikẹ́líbù wal-khinsiru wal-fahdu. Alikẹ́líbù ajá, wal-khinsir ẹlẹ́dẹ̀, wal-fahdu àti mùsù. Ẹni tí fàṣẹ lọ́gàn. Al-madhabu al-Hanbali, madhabu Hanbali ó jẹ́ madhabu ẹlẹ́ẹ̀kejì. Shara al-imam ibn Muflih rahimahullahu tata unwani tahrimu ma lahu nabun. Imam Ibn Muflih rahimahullah, bàbá yẹn ọlọ́run bá wa kẹ́ wọn, Lábẹ́ òníwánu tí a bá lọ bí tọ́píìkì tàrímù mọ́ làwù náà bún, tàrímù mọ́ làwù náà bún, ṣíṣe tó bá léyìn ọ̀gàn léèwọ̀, ṣíṣe tó bá léyìn ọ̀gàn léèwọ̀ láti jẹ. Wà mọ́ làwù náà bún yẹ́fùrísù bí i nùsọ̀ alẹ́ ìkàlẹ̀ asadi wà nàmùrì. Níta sì lè sọ yí pé náàbù yìí yóò wá jẹ́ yẹ́fùrísù bí i tó lè fi dẹdẹ, tó lè fi pẹranko ẹgbẹ́ ẹ̀. Nùsọ̀ alẹ́ ìkàlẹ̀ asadi bíi kìnìún, panamuri àti àmọ̀tẹ́kùn, wàdíbì àti ìkòkò, wàlífáàdì àti mùsù, wàlíkẹ́líbì àtajá àti ajá. Níbi mọ́síàbí alimami Hanbali àti sọ mọ́síàbí Imam Shafi yìí, àwọn náà harama rẹ̀. Gbogbo àwọn afá mẹ́rẹ̀ẹ̀rin tá à ń lò ní mò ń kà yẹn o. Imam Shafi yìí wọ́n harama rẹ̀, Imam Hanbali wọ́n harama rẹ̀. Wal mazhabul Maliki, mazhab Imam Maliki tá à ń lò níbi tá a wà yìí gangan nílùú yìí ní ọ̀dọ̀ wa ń bí yìí tá à ń lò. Báwo bá al-Imam Maliki bábàn, bàbá Imam Maliki wọ́n specialize báàbù kan, ojú ọ̀nà kan, wọ́n dá gbé kalẹ̀ lọ́tọ̀ bábám tí ó máa jẹ́ ojú ọ̀nà kan bí òníwá ni báàbù tahrimi hakili kulli zinabin, báàbù tahrimi hakili kulli zinabin, ojú ọ̀nà ṣíṣe jíjẹ gbogbo tó bá ti lọ́gàn léèwọ̀ nínú tìbá nínú àwọn ẹranko lọ́wọ́ jà. Alimami Maliki rahimahullah, bàbá yẹn wọ́n dá báàbù kan, wọ́n dá agbéwá lọ́tọ̀ yí pé báàbù yìí o a gbé kalẹ̀ pẹ̀lú pé a ṣe jíjẹ ẹran tó bá ti lọ́gàn tó lọ́wọ́ ọjà tó lè pẹran fún rẹ̀, a ṣe léèwọ̀ pé ká jẹ. Imam Maliki lọ bẹ́ẹ̀. Alimami Maliki rahimahullah. Wàkọ́ọ̀lá ulamau alimuhakikin, àwọn àfáà tó jẹ́ alimuhakiku náà, àwọn tí ọ̀tọ̀ ní muhakiku, ọ̀tọ̀ ní mudakiku. Min al-mazhabi, bàbá yẹn ní àwọn àfáà ní látúkálù lìkìláàbù, látúkálù lìkìláàbù, mo yé jẹ ajá. Àwọn ulama wulẹ̀ muhakiki wọ́n ní wọ́n yé jẹ ajá, a gbọ́dọ̀ jẹ ajá. Ó ní mọ́sàbí ẹlẹ́kẹta, mọ́sàbí ẹlẹ́kẹrin nínú àwọn afáà tá à ń lò tí gbogbo wa ń tẹ̀lé ni o. Òun náà ni bàbá wa Alhanafi, almazhabu alhanafiya. Bàbá ní yu'akkadu ulama'ul ahnaf, yu'akkadu ulama'ul ahnaf wa fuqaha'ahum ala hurmati akli lamil kalbi. Yu'akkadu, wọ́n kàn nípa, wọ́n sọ, wọ́n fòǹtẹ̀ jẹ́, wọ́n sọ, wọ́n fi rinlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tani ulama wuli ànáfì, gbogbo àwọn àfáà tí wọ́n jẹ́ fọlọ́wàsì alimami ànáfì, wà fúkọ̀ áhàhùn, àtàwọn àfáà alágbọ̀yẹ̀sìn nínú wọn, aláwùrímọ́tì akílì lámìlì kẹ́líbì, lérí ṣíṣe jíjẹ ẹran ajáléwọ̀, yu akadu, wọ́n kàn ọ̀rọ̀ yẹn ń pa ipe àgbọ̀dọ̀ jẹran ajá. Wàkọ́ọ̀lá al-imamu al-Kazani rahimahullahu, ọlọ́mọba akẹ́ báyẹn, àbá ní wa amma al-mustanasu min as-sibai wa huwa al-kalbu wa dhin-nawr al-ali fala yakhillu. Gbogbo nítorí wọ́n ti jẹ́ mustanasu, ẹran tá a tún lè máa bá ṣe fàájì tó ti nínú àwọn ẹranko lọ́wọ́ ọjà bí ajá, bí dhin-nawr ẹ̀ta al-ali fala yakhillu, wọ́n ní kò tọ́ka jẹ. Kò dáa. Wàyàkúlù al-imam Muhammadu Ghazali, Bàbá wa Gazali sọ̀rọ̀ kan pé ìnáma fasadati ra'iyatu bí fasadi muluk. Táwọn èèyàn, àwọn àfa ńláńlá bá ti ń bàjẹ́, tí àwọn lọ́ba lọ́ba bá ti ń bàjẹ́, àwọn èèyàn tó ń dàjẹ́ wọn bàjẹ́ o pẹ̀lú bàjẹ́ àwọn ọba. Wà fasadu muluki bí fasadi ulama, ìbàjẹ́ àwọn ọba pẹ̀lú ìbàjẹ́ àwọn àfáàní. Táwọn bàbá ti ń bàjẹ́, àwọn ọba ò máa bàjẹ́ nítorí because nǹkan bá wí náà ni wọ́n tẹ̀lé. Bí wọ́n ti ní àwọn yajá o, ẹni tó ní àwọn yajá tó mọ̀ jẹ́, ẹni tó bá ní àwọn ṣe kíní kan, ó dá kóun náà kọ́kọ́ sí iná. Ẹ bá ní àwọn ṣe kíní kan, kóun gan fúnra rẹ̀ náà gan kọ́kọ́ ṣe kíní gan náà. Falawla kudọ́tù suyi wa ulama suyi laqalla fasadu limuluk. Àwọn afáàní tí bá sọ lá àwọn kudọ́tù suyi, àwọn adájọ́ ọbú, àwọn àfáà ọbú, laqalla fasadu limuluki, ìbàjẹ́ àwọn ọba yóò mọ̀ níwọ̀n, ìbàjẹ́ àwọn ọba yóò mọ̀ níwọ̀n. Khawfa min inkarihi, fún ìbẹ̀rù ìǹkarù wọn kí ẹ gbọ́dọ̀ ṣe, torí tó bá gbọ́ pé àwọn afáà ní ká má ṣe, àwọn náà ò ní fẹ́ ṣe. Bọ̀ táwọn afáà bá ti fi kankan rinlẹ̀ wọn dà sí wọ́n ní kò sí kankan àlìjẹ́nà yẹn pé fasadi muluki bí fasadi ulama yìí, wa fasadi muluki bí fasadi ulama, wàláwùlà kùdọ́tù suyi la ulama yìí suyi laqalla fasadi muluki khawfa min inkarihi. Tó bá jẹ́ pé àwọn afáà wọ́n bá dúró lórí àwọn èèyàn pé ayé gbọ́dọ̀ ṣe tí ò da, ẹ ní fi bẹ́ẹ̀ rọ́bà bú, ẹ ní fi bẹ́ẹ̀ rí àwọn aláṣẹ bú, àwọn adájọ́ bú, ẹ ní rí wọn. Waqal yatubu ahaduhum yawma sabti wayutiliku lihiyata yatahu wayaksuru sawbahu yawma al-ahadi wayakrahu kutayyiban yawma al-ithnain wayabda'u yukaffiru wayubaddi'u ulama al-ummati yawma thulatha'i wa yufti. Ẹ kàn rí pé ẹnì kọ́kọ́ bọ́ta ní bọ́ta báyìí dé ńjọ́ Sátidé, yóò sì fún gbọ́nlẹ̀, yóò mú aṣọ rẹ̀, yóò gé, yóò kò ní balẹ̀ púpọ̀ níjọ́ Sunday. Ọ̀yẹ́ kẹrẹ òkúté yíban, yóò mú tíra gírí kẹsíwájú, yóò máa ké yóò lè snake níjọ́ Monday. Ọ̀yẹ́ búdà wù yóò káfíru wà yóò bá di wù làmáhà àlẹ́ òmà, yóò kàn bẹ̀rẹ̀, yóò kàn bẹ̀rẹ̀ sí kàfàrà àwọn ènìyàn, eléyìí kèfèrí ni, eléyìí ń búdíà ni. Yóò mọ̀ sùlàsáì ní ọjọ́ sùlàsáì wà yóò fìtì, bí wàá tún máa dájọ́ ẹ̀sìn àwọn aláwa ń bẹ̀, báyìí ló ti fẹ́ kó rí, báyìí ló ṣe kó lọ, tí àmì ò lò kà. Wa qala ta'ala, ọlọ́ni wa inna kathiran la yudilluna bi ahwa'ihim bighayri ilmin inna rabbaka huwa a'lamu bil muhtadin. Huwa nù An'am. Wa inna kathiran la yudilluna bi ahwa'ihim bighayri ilmin inna rabbaka huwa a'lamu bil muhtadin. Inna kathiran, ọlọ́run lọ́pọ̀lọpọ̀, la yudilluna, wọ́n máa sọ yẹn nù, àwọn gan fúnra wọn wọ́n sọnù, wọ́n tún àdọ́là yudillu, wọ́n máa sọ yẹn nù, la yudilluna bí ahwa'ihim, pẹ̀lú ìfẹ́nu wọn kí ẹja sọ̀rọ̀ káyé lè gbọ́. Wọ́n máa sọ yẹn nù bighairi ilmin, láìsí nímọ̀ tí wọ́n ń sọ. Inna kathiran la yudilluna bí ahwa'ihim bighairi ilmin, láìsí nímọ̀ tí wọ́n ń wí. Ẹlòmíì takasusu lẹ́yìn kó fanásù tí ó fi ṣe ìkómọ, kì í ṣe mùtàkásísù lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà.
Inna kathiran la yudilluna bí ahwa'ihim bighairi ilmin wa inna rabbaka huwa a'lamu bil muhtadin. Ọlọ́run ní àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn la yudilluna, wọ́n máa dùyànù, wọ́n máa dùyànù bighairi ilmin, láì nímọ̀ tí wọ́n ń sọ, wọ́n kàn fẹ́ gba yìí, wọ́n fẹ́ káwọn èèyàn rí pé àwọn àfa làwọn. La yudilluna bighairi ilmin, láì ní evidence kan tó wà tangible lórí tí wọ́n ń wí, bí ahwa'ihim, pẹ̀lú fẹ́nu wọn, bighairi ilmi, wọn ò sì nímọ̀ tí wọ́n ń sọ. Inna rabbaka huwa a'lamu bil muhtadin. Ọlọ́run huwa a'lamu bil muhtadin, ọba tó ó mọ ẹni tó kọjá àlà. Ó wà nù An'am 119. Waqad su'ila al-imam Ali karamallahu wajhahu an sababi kasrati al-khilaf. Wọ́n lọ bí sídìí àlì pé kí ló fa gbọ́nmi sí omi òtó igan tí ìyapẹ́ ẹnu àwọn èèyàn pọ̀ tó báyìí. Faqala, ọba ní law sakata man la ya'lamu laltafa al-khilaf. Tẹ́ni tí ò bá mọ nǹkan kan bá ti dákẹ́, kò ní sí ìyẹn ń jà. Man la ya'lamu, ẹni tí ò bá mọ ní tó fẹ́ wí, law sakata, tó bá dákẹ́, laltafa al-khilaf, ìyapẹ́ ẹnu ó kú lẹ̀. Onígbà ẹni tí bá ń sọ nǹkan, ẹni tí ò bá mọ nǹkan bá ń dá sọ̀rọ̀, àwọn èèyàn ń fẹ́ dákẹ́ fún un. Kódà ajá tí wọ́n ní alẹ́ fi dẹ́dẹ́, alikẹ́líbù lè mọ̀ alámù ni ajá tá a ti kọ́ lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ pé ìnísítòrì sílà tá a bá túlẹ̀ pé yá mú, yóò gba tútù kalẹ̀. Wọ́n yìí ní nzùjírà tó bá jáde mọ́ kí dúró, tí ó dúró, mú, tí ó mú, filẹ̀, tí ó filẹ̀. Irú ajá wọn ni wọ́n yàn ń dáká fi dẹ́dẹ́. Alikẹ́líbù lè mọ̀ alámù, ajá tó gbẹ́kọ̀ọ́, torí pé ajá gbẹ́kọ̀ọ́ náà fi fà á mọ́ra pé ó lè bá wa dẹ́dẹ́, kì í sí pa lè jẹ́, kì í sí pa lè jẹ́. Torí pé ajá gbẹ́kọ̀ọ́ òun ni sẹ̀rí àfàyélẹ̀ pé a lè sìn nínú ilé, ó lè máa, a lè fi dẹ́dẹ́, a lè fi sọ́lé, kò a lè jẹ́. Ìkankan náà lòun àtàwọn kókò. Àmọ́ ajá farabalẹ̀, ó lè, ẹ lè tírèèni ẹ̀ tẹ́lẹ̀ kó fò tí ó fò, ó farabalẹ̀ ń tiẹ̀ ju àwọn tó kù lọ. Ibi ajá kan bí sáà mẹ́nu gbó, ajá ko ajá kan, òun náà pè ní zibu, ìkókò. Tẹ́ bá rí òun àtajá mọ̀zílù ni wọ́n jọra wọn gan, ṣẹ̀bíwù ni wọ́n jọra wọn gan. So nítorí pé ajá máa ń gbẹ̀kọ́ náà fi fàyè lẹ̀ fún pé a lè fi dẹ́dẹ́, a lè fi sọ́lé, a lè jẹ́ nǹkan lọ́gàn lòun náà. Tí ó bá pẹran fún wa, a lè jẹ, but tí ó bá ti ń jẹ́ lọ fúnra rẹ̀, àgbọ̀ jẹ́ mọ́, òun ló fẹ́ jẹ́ yín òun. Ajá tó bá ti pẹran, wọn là gbọ́dọ̀ jẹ. Tó bá ó pẹran ní wọ́n ń jẹ ẹran fúnra rẹ̀, àgbọ̀ jẹran yẹn mọ́. Ajá ń fún ẹ, òun náà fẹ́ jẹ fúnra rẹ̀ nu. Bọ̀ èyí tó pẹran fún wa, tó gbẹran wálé lódìdí, a lè jẹ, àmọ́ a lè jẹ òun, a lè jẹ òun, a lè jẹ ajá. Mi fẹ́ lọ fà ń bẹ̀ ni, mo kàn wọbẹ̀ wẹ́rẹ́ kí n jáde wẹ́rẹ́ ni. A lè jajá bil-khulasa, a lè jajá. A lè jajá o. Yorùbá kan ti sọ, Yorùbá ní ibo náà ti ń pín, ibo náà ti máa ń pín ta ajá tí máa ń kan lè máa mú. Wọn ò lè pín ta ajá kó kan lè máa mú. Yorùbá ti sọ, wọn ò lè pín ta ajá kó wá kan àyè jẹ́sìn. Yorùbá ò ní báwo ni wọ́n sì pín ta ajá tí ó wà fi kan lè máa mú. Ẹ̀rí pé ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yẹn. A lè jẹ ajá. Àwọn àyímọ̀ mẹ́rẹ̀ẹ̀rin wọ́n harama rẹ̀. Ìmáàmù Ṣáfi'í wọ́n harama rẹ̀. A lè jajá.
Alimami Ambali, wọ́n harama rẹ̀, wọ́n ní a lè jẹ ajá. Alimami Maliki, wọ́n ní a lè jẹ ajá. Alimazhabu Alhanafi, wọ́n ní a lè jẹ ajá. Àwọn mazahib mẹ́rin tá ń lò náà nù, táwa ló àbáhà rẹ̀. Àwọn mazahib mẹ́rẹ̀ẹ̀rin, àwọn tá à ń fọ́lò mẹ́rẹ̀ẹ̀rin náà nínú ẹ̀sìn, gbogbo wọn ní harama rẹ̀, gbogbo wọn ní harama rẹ̀ pé àgbọ́dọ̀ jájá. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá ń lò, wọ́n là gbọ́dọ̀ jẹ ajá. Tọ̀, ibo lè yóò ti wá rí àbí nígbà tá ẹ bá lóhùn èsì fọlọ́wàsì mọ́ Málíkì, ọ̀sà jẹ́ mọ́mú Sáfì, bó lóò jẹ́ ti Sáfì, ó jẹ́ ti Àǹbàlí, bó jẹ́ ti Àǹbàlí, ó jẹ́ ti Ànàfí. Àwọn àlàyé mọ́tò àrùbá náà nù, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá à ń tẹ̀lé náà nù, àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà wá harama rẹ̀ náà ṣe é léwọ̀ pa àgbọ̀dọ̀ jájá. Mo summarize ẹ̀ ni o, ọ̀rọ̀ tó gùn ni o, but mo summarize ẹ̀ kó lè bá ti wà mafhum. A lè jẹ ajá o. Ẹ máa ní a máa jaja ọ̀dà, ẹ má jà bá ẹ má jà tó ń jiyàn. Ẹni kóra ajá lójú wa báyìí, kán dù kán dín kó náà máa jẹ. Àbí tí wọ́n bá ṣe nǹkan, àwọn àdáni hòtẹ́ẹ̀lì kò sí tìláfù bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kò sí tìláfù bẹ́ẹ̀. Gbogbo àwọn àfa pátápátá ní panupọ̀ pé àlè jájá, kò sí tìláfù bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ni pé bóyá kí àwọn fọlọ́wàsì mọ́ Málíkì kán láwọn faramọ́, káwọn kan nu wọn náà kán láwọn faramọ́. Àwọn nígbà míì bẹ́ẹ̀ nínú àwọn táwọn tẹ̀lé yẹn, àwọn kan wà tẹ́ pé nínú àwọn màlìkíyà wọ́n ní báàdù màlìkíyà tí àbáwù hakila láàmìl kẹlbi wà báàdùhùn yani yuharrimuna láàmìl kẹlbi lil aqli, wọ́n ní báàdùhùn yuharrimun wà báàdùhùn yani ajasu aw abahuha. Báàdùhùn abahuhu wà báàdùhùn yuharrimuhu. Nígbà míì nínú mọ́sàbí míì, nínú mọ́sàbí kan ṣoṣo nígbà míì, àwọn afáà máa ń jà sí kìíní yẹn. Nínú mọ́sàbí kan ṣoṣo nígbà míì, ẹ lè rí àwọn tí ó fọ́lò kan pé kìíní yìí a lè ṣe, ẹ tún lè rí àwọn kan tí wọ́n ní a lè ṣe táwọn ò fi tẹ̀lé mọ́sàbí míì. Lágbèjú ebi kí ẹ wà ní mọ́sàbí Málìkì, kí Málìkì ní a lè jẹ́ o, kó ní a lè jẹ́ o. Lágbèjú kí àwọn fọ́lọ́wàsì Málìkì kan káwọn tún wá ní àwọn sọ̀pọ́tì àfáà tó láà lè jẹ́, wọ́n tún jáde kó lẹ́yìn Málìkì ń bẹ̀ yẹn, wọ́n tún lọ bá àfáà míì tó ń sọ pé a lè jẹ́. Àmọ́ àti Málìkì o, àti Sáfì o, àti Àǹbàlí o, àti Ànàfí o, àwọn mẹ́rẹ̀ẹ̀rin harọ́mu hakila lámìlì kẹlìbì, gbogbo wọn ni wọ́n ní a lè jẹ ẹran ajá, a lè jẹ ẹran ajá. Tó tá ló àbára rẹ̀ àbí tá ló Àjàsà rẹ̀? Ó ṣeéṣe ká rí o, bóyá kí àwọn tó bá ní a lè jẹ́ ká fún wa ní evidence. Ká fún wa ní evidence, ká já mọ̀ bóyá a lè ṣàǹfààní ń bẹ̀, pẹ̀lú pé ìtìláfù mọ̀ tí ra mọ́tò. Jíjẹ ajá kò sínú àwọn mọ̀sáìlù ìtìláfíà síbẹ̀, kò sínú àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tí ń dàyàpá ẹnu lẹ̀ pé táwọn pé àwọn kan láà lè jẹ́, àwọn kan láà lè jẹ́, kò síbẹ̀. Wallahi kò síbẹ̀. Gbogbo wọn náà panupọ̀ pé a lè jẹ ajá. Gbogbo wọn náà panupọ̀ pé a lè jẹjá. Gbogbo wọn náà panupọ̀ pé a lè ṣe kí ni o, A lè jájá. Tábà wá rí tíra tó lè rà lè jẹ. Tíra tó wá lọ ká lè jájá. Wàláhì èmi ó gbà ó. Tí ń sì bí ẹni yẹn pé tọ̀, kí ni àdínlà rẹ lórí ìgbàlejàjá? Tó bá yẹ pé Ọlọ́run ni wọ́n sọ pé kò sọ, alọ́lọ́run sọ náà Al-Qur'ani sẹ́. Kúlù náàbù náàbù eyín ọ̀gàn yìí tálùkùránì ti bí wá ń gọ́. So àdìsí ni ó parí ìtumọ̀ yòókù, because gbogbo nǹkan tí àìmọye nǹkan tí Al-Qur'ani sọ pé àdìsí ló padà parí ẹ̀. Al-Qur'ani ní ká kírun, kò sọ yé, kò sọ bá ti kírun, àdìsí ló sọ. Ó ní àgbà àwẹ̀, ó ní àyàmọ́ màdúdà, kò sọ iye tó jẹ́, àdìsí ló sọ àyàmọ́ màdúdà o, báyìí ni o, báyìí ni, báyìí ni o. Ṣùgbọ́n ó dà àyàmọ́ màdúdà ọjọ́ kan náà ṣe kà, ọjọ́ méjì ṣe kà, 3 days náà ó ṣe kà. Tọ́wọ́ ní àyàmọ́ màdúdà, ó dà bóòlù àṣẹ á mọ̀ pé 30 ọjọ́ ni o, àbí 30 ọjọ́ dẹ́yọ̀ kan tó yẹ ìyẹn ń àwẹ̀ ní sọ o. Hadisi ni ó parí tó kù. Ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a lè jẹ́ ajá. Èmi ráyè, èmi ń fàyè lẹ̀ láti pé kéèyàn bí mi léèrè o, mo sì fàyè lẹ̀ láti pé kéèyàn kọ́ mi ní tí màá mọ̀ o. Àwa ń wá kéwú sí ni o, ọmọ kéwú làwa o. Maziltu taliban, maziltu he taliban, ana talibun, I'm a student. Mi ò kúrò ní ọmọ kéwú di sí, kọ́lọ̀ ń jẹ́ ká dá àfà, ó wọlé àwọn àfà, kọ́lọ̀ ń jẹ́ dá àfà. Maziltu taliban, ana la azalu taliban. Ọmọ kéwú náà ni yìí ni wá. Tí yẹn bá rí n tó lè fi kọ́ wa ń kéwú sí níbi ọ̀rọ̀ ìmọ̀, á gbà sí o. Ìmọ̀ ètò yẹn o. Láti wáyé nísìnyí, àyè nídìí kéwú sí. A sì ń kéwú dì sí gan-an lọ́dọ̀ àwọn afáwa náà ni. Wàláhì, à ń kéwú dì sí. A kúrò lọ́mọ kéwú. Kọ́lọ̀ mọ́jà kúrò lọ́mọ kéwú lẹ́yìn àwọn afá. Kọ́lọ̀ ń jẹ́ á dá afá sí. Ṣùgbọ́n a lè jájá. Mi fẹ́ fagùn. Fagùn. Péjì kíní tí mo kọ, ó bẹ̀rẹ̀ tó 12. Mo wá wò pé 12 yìí nínú ẹ̀rọ yẹ summarize ẹ̀. Àwọn ọ̀rọ̀ míì tún wà tẹ́ pé mo kàn fi pamọ́ di pé tí n bá rí ẹnìkan tó lóun fẹ́ bí mi àbí ó fẹ́ sọ̀rọ̀ kan àbó sọ̀rọ̀ míì, àwọn á kó jáde. So a lè jájá, a lè jájá o.
Talent Painting Creator.
Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ ṣéun lábìbò Ìṣọ́lá Ádámà ńlá wàyà tàkùn jẹ́ ká rí bàbá pẹ́. Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ ṣéun lábìbò Ìṣọ́lá Ádámà ńlá wàyà tàkùn jẹ́ ká rí bàbá pẹ́. Wòlíì Ọlọ́run, akọ̀dá Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀ṣà ló máa ṣe Ìṣọ́lá, oníwàásí ní tó gbà yìí, òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n rán, kò tijú láti sòdodo, máa yá ti kú ànílí, àwa ẹni hùwà ìlà, wàháyù yùhà, ọ̀rọ̀ náà máa sọ ló máa sọ, olùtẹ̀lé ànábì níṣọ́lá, àánàkọ́lá bàbá wa. Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ ṣéun lábìbù Ìṣọ́lá, àdámọ́ ńlá wáyà kàkún, jẹ́ ká rí bàbá.
Àwọn afáwa Al-Khattabu Al-Maliki, Khattabu Al-Maliki, wọ́n ní kawlan yakulu Al-Khattabu Al-Maliki yu. Bàbá yẹn ní kawlani fil kalb.
Ó ní gbólóhùn méjì ló wà níbi ọ̀rọ̀ ajá. Alákọ̀ọ́kọ́, àlèhòrìmọ́tù, ṣíṣe é léèwọ̀, wọ́n ṣe ọ̀rọ̀ ajá léèwọ̀ pé àgbọ̀dọ̀ jẹ́. Wàlìkàràtù, wọ́n sì tún kọ́. Ìyẹn ni pé wọ́n harama rẹ̀, wọ́n dẹ̀ kàráhà rẹ̀. Àti kíní àti kejì náà ni pé wọ́n ní kámọ̀jẹ̀ náà ni. Ọ̀tọ̀ ní èèwọ̀, ọ̀tọ̀ ní ìta kọ̀, ọ̀tọ̀ ní ìta ṣe léèwọ̀, ọ̀tọ̀ ní ìta ṣe léèwọ̀, ọ̀tọ̀ ní ìta kọ̀, ọ̀tọ̀ ní makiru, ọ̀tọ̀ ní haramu, ọ̀tọ̀ léèwọ̀, ọ̀tọ̀ ní ìta kọ̀. Méjèèjì náà ni wọ́n bẹ́sì lórí ọ̀rọ̀ ajá. Alikalibu alihurumatu walikara'atu. Waso haha Ibnu Abdulbari ataharima. Ibnu Abdulbari ó wá sọ ha tàrímù rẹ̀, ó ní èèwọ̀ ni, ó ní ọ̀rọ̀ kàrá kọ́, makiru kọ́, haramu ni. Ibnu Abdulbari ó harama rẹ̀. Kọ́lá al-Khattab, ó ní wàlámù ara fil mazaibi man naqala ìbá ata akili kìláàbì. Ó ní lámú ara, ó lóun ò rí o, fil mazaibi, níbi ojú ọ̀nà ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀rin ìyá wọn, mazaibi mẹ́rẹ̀ẹ̀rin, àwọn afáà mẹ́rẹ̀ẹ̀rin tá à ń tẹ̀lé. Ó ní lámú ara, ó lèmi ò rí o, fil mazaibi, níbi àwọn ojú ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tá à ń tọ̀ níbi ọ̀nà ẹ̀sìn. Man naqala ìbá ata akili kìláàbì, man naqala ìbá ata akili kìláàbì, ẹni tó gbé jíjẹ ajá wá tó sọ ọ́ di ẹ̀tọ́, ó láwọn ò rí nínú àwọn àfáà mẹ́rẹ̀ẹ̀rin tá à ń tẹ̀lé. Ó wà nù hasiyatu àdàsúkí aláṣẹ́ríhìl kẹbíìrì, ibẹ̀ lẹ́tì bọ́rọ̀ yẹn, ẹ lọ wò ó ń bẹ̀. Hasiyatu dàsúkí aláṣẹ́ríhìl kẹbíìrì, ibẹ̀ ló wà. Alámùtásọ̀rì khalili filifiki ilmaliki. Mò ń júwe tíra ni o, mo kọ́ fẹ́ ní kí n wéèfù ẹ̀ bọ̀, máa ní ẹjẹ́ ń ká jáde kí ẹ lọ sáàsì tíra yẹn wò. Tíra tó o bá ti ń sọ̀rọ̀ nǹkan kan já mọ̀ mọ́. Ẹ lọ wo ìtẹ́mi wí yìí. Al-Khattab al-Maliki ó ní kaulan, gbólóhùn méjì ló wà fil kalbi, bí ọ̀rọ̀ ajá. Al-hurimatu wal karatu, ìjẹ́ èèwọ̀ rẹ̀ àti ìjẹ́ kíkọ̀ rẹ̀. Wọ́n kọ́ àwọn kan ní wọ́n ṣe léèwọ̀ ni. Wàsó haha Ibnu Abdulbari ataharima. Ibnu Abdulbari ó ṣe sọ, ó sọ tàrímù rẹ̀, òun ó kan jíjẹ́ èèwọ̀ rẹ̀ nípa pé èèwọ̀ ni ọ̀rọ̀ pé mọ̀kìrú kọ́, èèwọ̀ ni, a gbọ́dọ̀ jájá. Wàkọ́lá al-Khattab àtọ́bù ní lámú ara fílmù záìbì máa ń nà kọ́là ìbá ata akílì kìláàbì. Wọ́n ní gbogbo àwọn mọ̀sáìbì mẹ́rin tá wà, ó lóun rẹ̀ tó sọ pé ká jaja nínú gbogbo àwọn afáwọn. Ó wà nù Asiyatu Dasuki aláṣẹ́rí ìlkẹbírì alámùtásọ́rì Khalili filifiki ìlmaliki, ibẹ̀ ló wà. Wakazalika yakulu Ibnu Jallab, Ibnu Jallabi almaliki, òun náà nù àwọn followers Imam Maliki ló wà. Yakul asheikh Muhammadu Amin Asinkiti wa min dhalika alkalib, níbi ọ̀rọ̀ ajá tá à ń wí, fa inna akilahu haramu, fa inna akilahu haramu, jíjẹ ajá wọ́n lé wọ̀ ni. Inda amatili ulamayi, lọ́lọ́ gbogbo àwọn àfa. Wa an Malikin, lọ́dọ̀ Maliki, kaulun dọ̀ífun jiddan bilkara'ati, pé kọ́lù dọ̀ífù ni, ọ̀rọ̀ tó lẹ́ni gan, bilkara'ati kan sọ pé ẹ̀ mọ̀kìrú ni, pé wọ́n kọ́ ni, pé kìí ṣe haram, wọ́n ní kaulun dọ̀ífù ni. Wọ́n gbọ́ sọ pé wọ́n sọ pé kàráà ni, kìí ṣe kàráà, haramu ni, èèwọ̀ ni. Ẹ lọ wọnú tíra tó ń pè ní Adiwa Ulbayan, ibẹ̀ ló wà. Lọ́gọ́gùn ẹ o, tó o bá sì rí èmi nílé kí n fún ọ. Mo ní àwọn point tó pọ̀ kọjá ká máa kọ́ jáde, ó sì tún wá pọ̀ kọjá ká máa wí báyìí ní orí program.
Lẹ́yìn pé kéèyàn fi sàbàdí fúnra pé òun ni màá kó tíra bíi mẹ́fà fún ọ, kódà tọrọ wọn tún le jù báyìí lọ. Gbogbo ìdàkọ́lá máa ń yọ lákọ̀ ni a máa ń fi ọ̀pọ̀lọpọ̀ ìdàmí sínú àkọ́ ni kó wà ń bẹ̀. Tí mo bá fi jọmọdé lọ gbọmọ lọ, wọn fi hàn ra wọn. Wọ́n kọ́ ní tàfákọ̀ jumhurul fuqaha, gbogbo àwọn àfà wọ́n panupọ̀, alhànàfíyàtú wàṣàfẹ̀yàtú wàlànàbílàtú ala hurmati akili lámìlì kìláàbì, gbogbo wọn parapọ̀ lórí jíjẹ́ èèwọ̀ jíjẹ ẹran ajá, pé èèwọ̀ ní jíjẹ ẹran ajá. Wàhùwà arrajihu, òun sì lọ̀rọ̀ tó rinlẹ̀ jù aidan lẹ́ẹ̀kan sí indal malikiyati, lọ́dọ̀ Maliki, li'anna Amina sibai almuniha ani fi shar'i, nítorí pé nínú àwọn ẹranko ọlọ́wọ́ ọjà tí wọ́n kọ̀ fún wa pé a gbọ́dọ̀ jẹ nínú ẹ̀sìn ló wà. Àwọn àfáà mẹ́rẹ̀ẹ̀rin náà sọ̀rọ̀ yìí o, ìwà máa fà tiẹ̀ tó bá ní kó jájá o. Tọ́. Ittafaqa al-jumhur al-fuqaha, gbogbo àpapọ̀ wọn ní jumhur al-fuqaha, jumhur gbogbo wọn yẹn ni Hanafiya, Shafi'iya, Ambaliya, Malikiya, gbogbo wọn wọ́n panupọ̀ ala hurmati akili lámìlì kìlábì àwọn lámìlì kẹlíbì, wọ́n ti ní wọ́n ní èèwọ̀ ní ká jẹran ajá. Wàhùwà arọ́jìhù, òun sì ní gbólóhùn tó rinlẹ̀ jù indal malikiyati, ọ̀dọ̀ Maliki, lẹ́hànà Amina síbá, nítorí pé ẹran ajá, ajá tẹ rí yẹn nínú àwọn ẹranko ọlọ́wọ́ ìjà ni alimuni ani abishari tí wọ́n kọ̀ fún apá àgbọ̀dọ̀ jẹ́. Yasalunaka madha uhilla lahum kul uhilla lakumu tayyibatu ya ayyuhalladhina amanu kulu min tayyibati ma razaqnakum wa yuhillu lahumu tayyibatu wa yuharrimu alayhim al-khaba'isa. Mi fẹ́ ka ìtẹ̀lẹ̀ mọ̀kànlẹ́ kí n tó jù wá ni mo fẹ́ summarize rẹ̀ pé mo ti sọ gbogbo ọ̀rọ̀ bọ̀, mo fẹ́ kí n kà wá gbogbo àwọn àfáà tá à ń tẹ̀lé yányán, gbogbo wọn náà panupọ̀, kò sí ìyapẹnu láàrin wọn pé a lè jajá ni o, àbá a lè jẹ ni o, a lè fajá ṣòwò, a lè ta ajá, a lè fajá ṣọ́lé, a lè fajá ṣọdẹ, àmọ́ a lè jajá. A lè jajá. Èmi ò wá jiyàn, ẹ ń bá ní a lè jẹ ajá, ẹja ara já fún òun jẹ náà. Ẹja ara já fún kó jajá. Ọlọ́run mọ́ sí wá lẹ́ni tí ń jajá. Ọlọ́run mọ́ sí wá lẹ́ni tí ń jajá. Ajá ò dáa, ajá ò dáa, ó lè kó síbi ènìyàn. Ajá jíjẹ ò dáa o, ẹ̀yin èèyàn wa. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni tí ń jajá. Ajá ò dáa, ó lè kárùn bẹ ènìyàn. Ajá jíjẹ ò dáa, ẹ̀yin èèyàn wa. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni tí ń jajá. Ajá ò dáa, ó lè kárùn bẹ ènìyàn. Ajá jíjẹ ò dáa, ẹ̀yin èèyàn wa. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni tí ń jajá. Ajá ò dáa, ó lè kárùn bẹ ènìyàn. Ajá ò dáa, ó lè kó síbẹ̀ ènìyàn. Ajá jíjẹ ò dáa, ẹ̀yin èèyàn wa. Ntọ́lọ́ bá ní àwọn sì kò dáká ṣe lóòótọ́ ni. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni tí ń jajá. Ajá ò dáa, ó lè kárùn bẹ ènìyàn. Ajá ò dáa, ó lè kó síbẹ̀ ènìyàn. Ajá jíjẹ ò dáa o, Ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ kí ajá kó fẹnu kan abọ́ kan. Ẹ wá ní káwọn tó máa ń wo nǹkan pẹ̀lú microscope kan wò, ẹ rí kòkòrò mẹ́ tó pọ̀. Ọlọ́run máa ń ṣe wà lẹ́ni tí ń jàjà, ajá ò dáa, ó lè kó sí fènìyàn, ajá ò dáa, ó lè kárùn fènìyàn, ajá jíjẹ ò dáa, ẹ̀yin èèyàn wa. Ọlọ́run mọ̀ sí wa láfáà tí ń jájá, àfáà ajá, àfáà alájá, ẹ̀yin tí máa jájá, ẹ má jájá o, ẹ má délé ọ̀kan lówó, má jájá o. Don't eat dog, leave dog alone. Ẹ lè fajá dẹdẹ, ẹ lè fajá ṣe security, ẹ lè ta ajá, ẹ lè fajá ṣòwò. Bẹ́ẹ̀ ni a lè ta ajá, mo ti sọ yẹn rí. A lè ta ajá, a lè fajá ṣòwò, a lè fajá ṣọ́lé, àmọ́ a lè jẹ ajá. Òun tó bá mọ̀ kó fẹ́ jẹ́ máa lọ jẹ́ o. Free world láwa o. If you want to eat dog, go and eat dog, no case to answer. No case to answer, go and eat dog. Abalaja ọjàjà o. Tá bá fi sínú ẹran gálà, àbí kódà gálà yẹn ní tèmi fi jẹ mọ́nu nígbà kan, ó ti pẹ́ gbàtà wà lọ́mọ kékeré. Gálà tó máa ń tagbá yẹn báyìí, tí ó máa ń rọ̀ báyìí, tí ó rọ̀ wà nù ní white báyìí, wọ́n yà bí red sí lára báyìí tó fine, kí sáwọn gálà ìdìrín tó ṣe nísìnyí. Wọ́n máa ń sọ gbà kí wọ́n ní ajá wà ń bẹ̀, láàfin fẹ́ rà mọ́, láàfin jẹ mọ́. Because kì í ṣe ẹran tí mùsùlùmí lè jẹ. Ẹ̀wọ̀n tí bá ń jẹ, wọ́n lè máa jẹ, but àwọn mùsùlùmí lè jẹ. Àwọn yẹn sì tún jẹ lọ́rin gan, àyè jẹ lọ́rin, mùsùlùmí ò sì lè jẹ. Àwọn ìlú tó máa ti ń jẹ. Níjọ́ kan tá a lọ ná ọ̀nà báyìí, ìfẹ́ dáka náà lóhùn ni a fẹ́ jẹun ní búkà, wọ́n ní kìíní nì, kìíní nì, kìíní nì, ẹlẹ́dẹ̀, wọ́n fi hàn wá pé ẹlẹ́dẹ̀ ni, ajá ni, ẹran ewúrẹ́ ni, ẹran màlúù ni, pọ̀nmọ́ ni, tọ́kì ni, ẹran inú igbó tó wọ́n gbé, ẹran ìgbẹ́rè. Wọ́n fi ajá hàn wá, a rí ọbẹ̀ ajá. Wọ́n ń jẹ ẹran báyìí, ìfẹ́ dákọ̀ wọn ni. Ẹ ń bá mọ bí wọ́n ti ń jẹ, kó kọ sí ibi kọ́mẹ́ǹtì. Wọ́n ń jẹ ajá lọ́nà báyìí, èmi kọ́ ní sọ. Ìrùn káwọn kan ti jẹ mọ́. Àwọn àgbà kan náà máa ń jẹ. So nísìnyí báyìí, èmi ò rò kẹ́nìkan jẹ mọ́ bẹ́ẹ̀ gan lọ títí. Ẹnìkan kọ, ó ní Oǹdó, ó ní Oǹdó. Aláàfáà ńlá kan, aláàfáà ńlá mẹ́rin ní ìfẹ́ fi dákọ̀ rẹ̀. Wọ́n ní Ondo State náà ti ń jajá. Èmi kọ́ mo wí o. Àjàní Idris ló kọ́ o. Kì í ṣe èmi mo sọ o, ẹni tó sọ. Táíwò Ambali Abdulrahim, wọ́n ní Ondo people eat dog. Ondo Èkìtì eat dog. So àwọn náà sọ ọ́, èmi kọ́ ni mo sọ o. Ẹ lọ kọ ẹ comment o. Àlùfáà Ondo, àwọn ìyá wa ti ń sọ, wọ́n ní wọ́n ń jajá lóńdó, àwọn Kàlàbá, àwọn Kàlàbá ń jajá. Ondo State ń jajá, Èkìtì ń jajá. Ẹnìkan ní please answer my question. Mi ò ní question yẹn o, bóyá kẹ́ tún question yẹn kọ. Wọ́n ní please answer my question. Ẹ kọ question yẹn again. Delta wọ́n ń jajá. Wọ́n ní some Ọ̀yọ́ people. Ah, irọ́ o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọ̀yọ́. Ẹgbẹ́ ẹ̀yin Ọ̀yọ́, Ọ̀yọ́ láàfin. Àbọ̀yọ́ wo ń bẹ̀ sẹ́yìn ajá. Ẹ̀yin Ọ̀yọ́ tó bá wà bẹ́ẹ̀ dáhùn o, ẹ dáhùn o, sẹ́yìn ajá lóòótọ́. Ẹnìkan ní some Ọ̀yọ́ people dey eat dog.
Alcohol. How about alcohol? Kí ni alcohol? Ọtí. Ọtí náà dáa. Ṣé ìbéèrè yìí nìyẹn? I'm from Ọ̀yọ́, you no dey chop. Ẹnìkan ní Ọ̀yọ́ làwọn ti wá, àwọn ìjájá o. Ah. Ọlọ́run mọ́ sí wa lẹ́ni tí ń jájá. Ajá ò dáa, ó lè karùn-ún bènìyàn. Àlùfáà tí ń jajá o, ẹ̀kú ìyọnu. Problem lajá o, don't eat ajá o, don't eat ajá o. Ajá e go cause àrùn for you o. Ẹnìkan ní Ọ̀yọ́ ni mí o, àwọn ìjàjà o. Sẹ́yìn Ọ̀yọ́ ni mí o, sẹ́yìn jẹjá ni. Àṣẹ Kàlùwàjúd ọlọ́ngbẹ́bẹ̀ sẹ́yọ̀ ń jajá ni. Ẹnìkan ní sọmọ Ọ̀yọ́ dey eat dog o. Ẹnìkan ní Ọ̀yọ́ ni mí o, ẹ kọ́ síbẹ̀ ní pé àwọn ìjàjà. Ọtí. Ṣé ká sọ̀rọ̀ alcohol ẹ̀ ń sọ, ká sọ̀rọ̀ ọtí àbí ṣá lè mu ọtí àbí kílẹ̀ wí? Are you a doctor? Mi ò mọ tí wọ́n ti ń wí wọn. Kò filẹ̀. Òkìkí ọlá, barakallahu fi. Ẹnìkan ní ọmọ mi ní ọbẹ̀ òkìkí, o ṣeun, barakallahu fi. Ifẹ̀ ń jẹ ajá. Wọ́n ní àwọn Ifẹ̀ náà ń jẹ ajá. Astrology. Ṣé ẹ jẹ́ kí n wí tí mo gbọ́ yé mi tẹ́ ẹ̀kọ́ yìí, ṣe astrology in Islam àbí? Kí n jẹ́ astrology, ṣe iṣẹ́ ìwọ̀ ní astrology? Iṣẹ́ ìwọ̀. Àbá Ọ̀yọ́ yìí ni àwọn òkè ń jajá lọ́yọ̀ọ́ o. Ṣé àwọn tó máa ń wo bí ìràwọ̀ àbí astrology tó máa ń wo ìràwọ̀ ní Islam àbí? Ìràwọ̀ is astrology. Okay, à ń bọ̀ wá sọ ṣáàlà. Mi lè sọ ní ìsìn báyìí, ẹ já fi sígbà mi, ẹ já fi sígbà mi. I no dey talking bí àṣà àti ramata. I no talking, I no dey talking. Mi lè sọ báyìí nísìn. Sọtún wá di alẹ́ ṣáàlà, ẹ tún pàdé mi gbàgbé.
Yandex Beat Creator.
Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Lábìbù Ìṣọ̀lá Ádámà lọ́wọ́ àyàtàkùn jẹ́ ká rí bàbá pẹ́. Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Lábìbù Ìṣọ̀lá Ádámà lọ́wọ́ àyàtàkùn jẹ́ ká rí bàbá pẹ́. Wòlíì Ọlọ́run, akọ̀dá Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀ṣà ló máa ṣe Ìṣọ̀lá, oníwàásí ní tó gbà yìí, òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n rán, kò tijú láti sòdodo, máa yá ti kú ànílí, àwa ẹni hùwà ìlà, wàháyù yùhà, ọ̀rọ̀ tó ló máa sọ ló máa sọ, olùtẹ̀lé ànábì níṣọ̀lá, àánàkọ́lá bàbá wa. Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Lábìbù Ìṣọ̀lá Àdámọ́lá wáyà kàkún, jẹ́ ká rí bàbá pẹ́. Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Lábìbù Ìṣọ̀lá Àdámọ́lá wáyà kàkún, jẹ́ ká rí bàbá pẹ́. Àwọn olórin Yamada, ọ̀jọ̀gbọ́n lóye tó bá yìí, tọ́ba fún lẹ́kùn rẹpẹtẹ nínú ẹ̀ ṣàlẹ̀kùn orin. Lápàdé pẹ̀lú alùdé, ó yẹ mi sí ẹ̀bùn mi lórí o. Àpàdé pẹ̀lú alùdé, ó yẹ mi sí ẹ̀bùn mi lórí. Ìbéèrè tí tòun bí mi, jẹ́ kí n dáhùn ní kíá. Oníṣàlàyé kọ́ṣẹ́, táwa lọ́gà ẹ̀ nílé orin. Mo dá wọn lóhùn pé rárá, aṣíwájú làwíyé ní. Fúnra Ọlọ́run ló yàn mí o. Lólórin àgbọ̀kọ́gbọ́n, ìbá wọn táwọn ní iwájú o. Ẹ̀yin Ìwé máa kún gègé àtàn ká sọ díẹ̀ níbẹ̀ ká dákẹ́ lọ́rọ̀ ṣéwù Àmàdà. Ká sọ díẹ̀ níbẹ̀ ká dákẹ́ lọ́rọ̀ ṣéwù Àmàdà. Má tọ́ka mẹ́rin tó dájú ọba fi pọ̀ṣọ́ lálẹ́ o. Bákan nàbí yìí náà fi kálíkì wá fi kúlùkì wàlámù yóò dánú fi ìlímì wàlá kárọ̀mì. Àwí olórí mọ̀ bọ̀ wá ẹjẹ́ mú ìtúkéwù.
Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ìṣọ̀lá
Ṣéwù máa forí Àmàdà ọmọ láti ṣe.
Bàbá pẹ́.
Dídá oníṣọ̀lá dádúró, a ní kò jẹ̀ṣà ní dídá o. Dídá oníṣọ̀lá dádúró, a ní kò jẹ̀ṣà ní dídá. Láti kópa tó pọ̀ láyé, bí ká máa tún ní nídìí. Ẹni tí sọnù láyé ń bí, oníṣọ̀lá fi wọ́n mọ̀nà. Pẹ̀lú àtọ̀bà yọ́nú sí, àpọ́nlé ṣàníwá tiwọn. Tá bá ń sọ mímọ́ tó kúnná, yàtọ̀ sí ìta ṣètọ́ ni. Bàbá oníṣọ̀lá gbáyé o, mo gbáyé. Bàbá oníṣọ̀lá gbáyé, nínú mímọ́ kò lẹ́lẹ́gbẹ́. Wàhálà múnáwù mílà dùnà ìlímọ̀. Ìmọ̀dówó ìmọ̀dọ́là, ó ti di rẹpẹtẹ fún Sheikhina Ahmada. Fún Sheikhina Ahmada Alábìbí Ìṣọ̀lá.
Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Lábìbù Ìṣọ̀lá Ádámọ̀ lọ́wọ́ àyàtàwọ̀ ẹ̀ka rí bàbá pẹ́.
Sùdá ya akhi, man kana dha adabin bí rais maliki sọ̀rọ̀ ṣaitana. Ọ̀rẹ́ mi tó bá ti rẹ̀ ní tó kéwú tó ń lo mímọ̀ tí wọ́n ké. Kó má tara wọn kò bínú, Ọlọ́run máa pẹ̀ gan wọn. Torọ́ lọ́n ló yan wọ́n níṣẹ́, ó sì máa ń bẹ pẹ̀lú wọn ní mọ́ni ádáli wà ní yá àdàtú bẹ̀lẹ̀ hárìbì. Ẹni bínú ọ̀rẹ́ mi o, ó ń kọ́ lẹ́tà sógun ni. Ṣéwú Lábìbù Ìṣọ̀lá dàbí transformer tó ń múná. Wọnú ilé kéèyàn ó pé jẹ́ kó má kágbá kò lára wọn. Torí transformer tó ń tanná tó bá mọ́ lò aṣáná. Àwíyé mo ti gbà fún iṣẹ́ Ọlọ́run lára Ṣéwú Lábìbù. Bóyá torí wípé orúkọ tún làjọ ń jẹ́. Uhibuka Amada Huban Jamma. Wallahi.
Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Lábìbù Ìṣọ̀lá Ádámọ̀ lọ́wọ́ àyàtàwọ̀ ẹ̀ka rí bàbá pẹ́.
Warisali mama ṣàdàlì ṣàtọ́rí kọ̀wù. Wàlẹ́fù yẹ̀sìrì sìrù lílí fúríadì. Qawmun azizun jaruhu lakinnahum yasilu bihi an walidayni wa mawlidi. Sa'adat bi qurratika layali fastamat. Wa man ittama lidawi sa'adat yasadi. Wa man ittama lidawi sa'adat yasadi. Ẹ̀yin aṣọ dára kà ní bíbí ìwúlò ẹ̀ òkèèrè o. Ọmọ bàbá mi lágbàjì Ṣéhù Lábìbù Ìṣọ̀lá wàlíṣù bí wàlíṣà kí ni wọ́n àgbàjì ní bàbá ajípaná àdẹ́bọ̀rẹ́ ọ̀tá àwọn kèfèrí gbogbo ṣáìkà àwọn àfáà ìsánulẹ̀ olàmáì ìjọba àwọn àfáà Ìṣọ̀lá mi bá mi délé bàbá onílàwà ní ńlá tó fi ń kọ́mọ ní kéwú oníṣọ́lá ṣe ráyé tó ó tún ráyè fọlọ́hún bàbá ó yẹsẹ̀ kúrò lójú ọ̀nà àwọn bàbá wọn ṣé kò ilé yan ń bínú. Ṣé ilé yan ń bínú wọ́n bínú ànábì kò jọjú wallahu ya'simuka minan nasi Ìṣọ̀lá látàkà fúdárọ̀ ká kílà òbí tẹ̀yìn lọ́rùn ayé. Másùmátọ̀ yìí pọ̀ jù ayé wọ́n jọ dá wá sínú ẹ̀ ayé a ò ṣálẹ̀ kúrò nínú ẹ̀ fún yín. Mo kẹ́kọ̀ọ́ lọ́hùn ọba àgbáyé lórí mi máa gbọ̀n tá láàyè àmì o. Ọlọ́run ló yàn ẹ́ o.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ọlọ́run ló pè ẹ́ o.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Òun ló wá ẹ níṣẹ́.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ó jẹ́ ń bẹ pẹ̀lú ẹ.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kò ní fi ẹ́ sílẹ̀.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ahmad Alábìbù.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìṣọ̀lá wa.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Gọ́ọ̀mẹ̀ntì ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kìnìún Àgbàjì.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ògo Ìlọrin.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Gbogbo àgbáyé o.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Iṣẹ́ Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Olé Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àkàndá Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹ̀ṣà lóníṣàlá o.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àkókò lè rọ́nà lọ.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Lè bínú orí.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹni Ọlọ́run pọ́nlé.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Tani ọkọ̀ lábùkù?
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹni Ọlọ́run gbéga.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Tani ó sọ pé ó relẹ̀?
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹni àgbé síwájú.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ta ló lè fà sẹ́yìn?
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Iṣẹ́ Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bínú orí mọ́.
Ìṣọ̀lá Lágbàjì.
Iṣẹ́ Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kò lè bàjẹ́.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ilé Ọlọ́run ni.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kò lè wó.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ọlọ́run dání.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kò lè kú.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ọ̀tá ẹgbẹ́ jẹ́ forí.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹgbà fún kádàrá.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ṣé ewu lábìbù?
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bámidélé.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹ̀hẹ́.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ọmọ mi Lágbàjì.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Oníwàásí òdodo.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Akọ́mọ ní kéwú.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kọ́ wọn láyé pé.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àfi kálámù.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹni tí ó sùn wọ́n ṣe.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìṣọ̀lá o.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Aláwọ̀ ẹ̀yà
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ṣéǹkì lábí.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bèlè ní mi.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Wàlímọ́lì.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Wàlàáfíà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìṣọ̀lá wa.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ọlá Yusufu Kasali.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Daiman abada.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Jai Tajili Adibi.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Alimọ̀nà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìṣọ̀lá mi.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bàbá onínú mímọ́.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bàbá olóríire.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bàbá onínúure.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Alálùbáríkà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba. Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àwíyé o.
Barakallahu fika ya Ahmad Aláwìyé, Ọlọ́run ṣàlékún orí rẹ̀. Lálẹ́ inshallah ẹ tó pàdé mi lórí ọ̀rọ̀ táwà lórí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àfáwà Sheikh Ibrahim Alawọ̀ tí àwọn abatẹnijẹ́, àwọn olórí ibú kan tí wọ́n lọ fi fídíò tí wọ́n ti ń náwó fún bàbá àgbàlagbà gbogbo, wọ́n lọ jọyàn mọ́ àwọn wèrè kan tí wọ́n gé orí èèyàn tá pa èèyàn, wọ́n kun èèyàn kalẹ̀ báyìí nìbàdàn. Wọ́n bẹ̀ wọ́n náà ní yóò ti ṣẹlẹ̀. Àfáà yóò mọ̀ wọ́n rí, wọn ò jọ ríra rí, wọn ò jọ sọ̀rọ̀ rí, wọn ò fojú kanra láyé rí. Wọ́n dẹ̀ lọ pa fídíò àfáà yìí pọ̀ mọ́, wọ́n dẹ̀ lọ pa fídíò àfáà yìí pọ̀ mọ́ àwọn orí òkúta gbé. So kò dẹ̀ possible fún àwa káwa dákẹ́. Indama tatruku akhan laka ta'kulu zihab, tó bá ti fi ọmọ ìyá rẹ̀ lẹ̀ fún kòkòrò jẹ́. Indama tatruku akhan laka ta'kulu zihab, tó bá fi kòkòrò lẹ̀ kókó jẹ ọmọ ìyá rẹ̀ pé ẹ kó jẹ. Wàsátàjú zihabu yawman, ibi yóò tún padà pa ìkòkò ńjọ́ kan o. Wala tajida siwaka litahakula o, kò á nílẹ̀ nìkan tí ó jẹ àfiwọ́. Kò nílẹ̀ nìkan tí ó jẹ àfiwọ́.
Gbogbo ẹ̀yin tí ẹ máa ń fa ẹnìkejì yín lé àwọn èèyàn tán fẹ́ bà tiwọn jẹ́ lọ́wọ́, kí ẹ̀yà ẹgbàá ẹ bá tiẹ̀ jẹ́, ti ara rẹ lọ ń bàjẹ́. Níjọ́ táwọn ẹni wọn bá rẹ́ tẹni tí wọ́n bàjẹ́ mọ́, ìwọ náà lókù tí wọ́n tó mú. Ìwọ táwọn èèyàn wà lẹ́gbẹ̀gbẹ́ rẹ tó ń rún wọn, òórùn kan lè bá rí wọlé èèyàn tó dáa, òórùn wọn kan lè máa sọ pé wọ́n nìkan ni champion. Kò dáa fún ọ kó jẹ́wọ́ nìkan bí dídáa, kò dáa fún ọ kó jẹ́wọ́ nìkan bí ìwà rẹ̀, kò dáa fún ọ kó jẹ́wọ́ nìkan bí yìí. Indama tatruku akhan laka takulu zihab. Níjọ́ tó bá ti fọmọ ìyá rẹ kalẹ̀, èèyàn tẹ́jọ́ ń ṣe tẹ́jọ́ wà, ọba ti gbé fún kòkò pé kí kòkò jẹ́, fàṣátàjú zihabu yawman, ebi ó padà tún pa kòkò ńjọ́ kan, ìkòkò yẹn ebi ó padà tún pa ńjọ́ kan. Wàláńtà jídà kò wá ní rí síwáàkà lítà àkùlà, ìwọ ní wàá rí, ìwọ ní wàá rí láti jẹ, torí pé nígbà tó ti fẹ́ nìkejì rẹ fún ńjọ́ sí, nígbà tí bá tún pa tí ò rẹ ń jọ́ jẹ, ìwọ ni ó jẹ. Ìwọ ni ó jẹ. Wàláhì ìwọ ni ó jẹ. N tó dáa fún ọ òun ni pé má fa ẹnìkejì rẹ ládàáwò lọ́wọ́. Ẹ̀yin ẹlákan fọ́lù wa torí Ọlọ́run. Àìsàn sí péjì yìí ni ẹ bá fọ́lù, wọ́n ti gbé yìí tá ń lò lọ. Ẹlákan fọ́lù wa àti ní Instagram wa àti ní Facebook wa àti ní TikTok wa. Kí a bá ṣíà fídíò yìí, ẹ bá ṣíà rẹ̀ kó lọ fà á, ẹ bá ṣíà rẹ̀ kó lọ fà á. Tọ́ bá ti fọmọ ìyá rẹ̀ lẹ̀ fún kòkò pé kó jẹ́, ọmọ ìyá rẹ̀ ọfà lẹ̀ fún kòkò pé á jẹ́ jàre, ayé rẹ̀ ń dájú, àkílódé sóhun nìkan ni wọ́n á gbé ọmọ ìyá rẹ̀ kalẹ̀ fún kòkò pé kòkò bá ọ jẹ ọmọ ìyá rẹ̀. Tó ìjọ tí kòkò bá tún wọ́n ẹjọ́ jẹ, ìwọ lókùn tí ó jẹ. Ọ̀rọ̀ àwọn afáà ni o. Indama tatruku akhan laka ta'kulu zi'abu wa zataji'u adhi'abu yawman walan tajida siwaka lita'kulahu. Ọmọdé tó bá ti gbé ọmọ ìyá rẹ̀ kalẹ̀ fún kòkò pé kó jẹ́, tí kòkò ń rún egun ọmọ ìyá rẹ̀ tó ń rún tó fọ́ tínú rẹ̀ lókè nù, lọ mú ọ, ìkòkò ti jẹ ọ. Ebi ó padà tún pa kòkò ńjọ́ kan, kò wá ní sẹ́ni tí ó jẹ jù wọ́ lọ. Ẹni tó bá fa ara ilé wọn fàdánwò mọ̀ pé ẹni tí ó gbìjà rẹ ló ti pa òun. Bàbá ò mọ̀ pé ilẹ̀ ò smooth lọ. Ó rìn àwọn ibì kan yóò tẹ́ nínú ilẹ̀ ayé. Ó bá débò mí, òun ò tún dagun. Àfi kó rẹ́ni tó rọ èjìká lé. Tó bá ti lọ fa ọmọ ìyá rẹ fún kòkò pé kó jẹ́, ìwọ ló kó bára rẹ o. Ìwọ ló kó bára rẹ. Wàláhì, ó fún ààrẹ problem ni. Because téèyàn bá wò pé òun ló mọ̀, ebi ṣebí tiẹ̀ ló bá. Ó kàn sí ara rẹ ni, ó kó bára rẹ ni. Gbogbo aburú tó bá ṣe, ó ṣe fúnra rẹ ni. Máàmá hawalu tán bá ṣe ń plan tó àdìyàtàkà pé wọ́n fẹ́ ṣe ọ́ láì dáa, fi nìháyà sùwárí níparí ní tó bá ṣe fún ọ̀hún láàyè yìí kú alimakiru azẹ yíwù illa bi àlì. Àwọn náà ni wọ́n lò ó, àwọn náà ni wọ́n lò ó. Tí báwọn kan táyà ni wọ́n lọ gbé fídíò yẹn, fídíò àfa yẹn ni wọ́n lọ kì í bọnú ìṣẹ̀lẹ̀ yẹn tí wọ́n lọ, wọ́n ti ń wá tí wọ́n fi ṣe tipẹ́tipẹ́ tí wọ́n ò rí. Wọ́n ti ń wá tí wọ́n fídíò yẹn ṣe tí ó jẹ́ nǹkan tí ó kó bẹ́ẹ̀ bá yẹn, wọn ayọ̀ ìwọ̀n ò rí ni. Àwọn ará wọn tí wọ́n gbé èèyàn, wọ́n á lọ kí fídíò yẹn bọ̀. Subhanallah. Ọmọkùnrin àná tí ń sọ̀rọ̀ níbi fídíò yẹn, a ti rí Dr. Alifulani tí bá ń wá kan kíná pé kíná kókó ẹlẹ́ẹ̀kan náà lẹ́gẹ̀ẹ́sì bí kíní kan náà pé Àti rí kódà àti sọ̀rọ̀, mò ń bọ̀ wá sọ fún yín lálẹ́. Ó lóun ò mọ̀ ń pa rẹ̀. Ó ní òun kàn sọ̀rọ̀ tòun ni o, òun kọ́ lòun gbé fídíò yẹn sí i. Àwa ni kó wá ẹni yẹn kan o. Mo dẹ̀ ti pe bàbá wa àgbà láláwọ̀. Èmi ò ní fọ̀rọ̀ yìí lẹ̀ lọ́rùn o. Mi ń jẹ́ kọ́kọ́ yín bàjẹ́ o. Gbogbo sùmùrà ọrùn ọrùn mo gbé sọ́rùn báyìí ni. Orúkọ ẹnìkan kò ní bàjẹ́ ńbẹ̀. Ẹni tán bá fẹ́ try àti gbogbo ẹnìkan yẹn máa jáde fún un lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mi fẹ́ mọ ọmọ kéwú ẹni tó jẹ́ gbogbo ọmọ kéwú tí wá jẹ́ sùmùrà yẹ́nyẹ́ látòkè délẹ̀ láti ibùdóòrò, ọmọ kéwú wa ni wọ́n, àwa la ni wọ́n. Kò síbi tó ti lè kéwú, kò síbi tó ti lè kéwú. Gbogbo tí ń jẹ́ sùmùrà lágbàlá ayé, kò síbi ẹ lè máa lọ́kọ jẹ́ tí mo fẹ́ níbo. Máa jáde tán, máa jáde tán yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́. Àbá bíkúlíà tí ni máa jáde tán yẹ́nyẹ́, máa jáde yẹ́nyẹ́ pátá bíkúlíà tí àti wá ẹni yẹn kàn, àti wá ẹni yẹn kàn. Ìtòhun ṣe kíni lánàá tí ń sọ̀rọ̀ lórí fídíò yẹn, kì í ṣe ọ́díò tóun náà gbé ẹ̀dá tó wá amless báyìí àti rí ọ lọ ọ̀dọ̀ àfáà yẹn o, kọ́ lọ ọ̀dọ̀ wọn, kọ́ lọ ṣe fídíò míì bẹ́ẹ̀, ọ lọ ṣe fídíò míì bẹ́ẹ̀, ó lọ ṣe fídíò míì bẹ́ẹ̀, ó gbójú wọn jáde pé àwọn ni o, kì í ṣàwọn o, ò dákọ wọn o, àwọn kan náà jọyìn fídíò rẹ mọ́ fídíò wọn o, ó tán. Nígbà o, ẹ pàdé wa ní alẹ́ insha Allah ìkúdúrà ti láì tàhálà bá gbé bá sùn wọn sí ẹ pàdé wa lálẹ́.
أسعاك حب أنت قلب وقلوب لك من كل. أحمد شيخ لبيب وللناس طبيب.
حب أنت قلب وقلوب لك من كل نسيب.
أحمد شيخ لبيب هو للناس طبيب.
بطل أنت مهيب. بطل أنت مهيب ليس في مسعاك حب أنت قلب وقلوب لك من كل نسيب.
أحمد شيخ لبيب هو للناس طبيب.
جبل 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 عالي رحيم أبوجي أنت حسيب لك ما قيل لبيب ربنا الأعلى يصيب.
أحمد شيخ لبيب هو للناس طبيب.
جبل جبل عالي رحيم أبوجي أنت حسيب لك ما قيل لبيب ربنا الأعلى يصيب.
أحمد شيخ لبيب هو للناس طبيب.
أمير الجيش الأبهري.
Barakallahu fika ya Amira Jeish. Shukran. Ẹ pàdé mi ní alẹ́ pẹ̀lú ọlọ́kùnrin, ẹ bá wa ṣíà, ẹ bá wa ṣíà rẹ̀ tó lọ́lọ́run, ẹ̀yin jẹ̀mọ́. Ẹ bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà rẹ̀. Ẹ dákun, ẹ follow wa lórí Instagram wa àti lórí Facebook wa àti lórí TikTok wa. Ẹ bá follow wa, àìrẹ̀ sí gbogbo ẹ̀ ni. Àwọn eléré ibú wọ́n ti gbé àwọn ẹni tó ṣe, wọ́n ti gbé Instagram wa tá a lóra tẹ́lẹ̀ lọ àti Facebook wa, àìsàn sí ilé náà ni. Ẹ bá wa follow rẹ̀, ẹ bá wa follow Facebook wa, ẹ sì bá wa follow Instagram wa àti TikTok wa. Ẹ dákun, ẹ bá wa follow rẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ bá wa share rẹ̀. Ẹ pàdé mi ní alẹ́ lẹ́yìn ṣáì pẹ̀lú ògo Ọlọ́run tó bá ti bá ìta náà jáde ìgbà náà lọ, a máa play gbogbo àwọn ohun yẹn fún yín, insha Allah karim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala